Sàábé di ayakila tó ń jáde body light tó sọ àwọn sàábé di ayakila. Mo ti wá yọ ti bàbá mọ̀tò kò bẹ̀ torí ayẹyẹ tí wọ́n jókòó sí yẹn sáyè tó ṣe yẹpẹrẹ kí wọ́n sì mọ́ tí yẹpẹrẹ ayẹyẹ bọ̀ mí lọ́rùn tí yọ ara mi kò bẹ̀. Ṣùgbọ́n a wà lórí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ ìsìn fíìmù láyé kò ní tán àwọn ìjà lọ náà ni. Àwọn sọ abátò kìlá ẹ̀jẹ̀ wọn ju bàbá mi lọ àbí wọn ju bàbá rẹ lọ. Àwọn sọ̀hábà àfa ìdákọ̀ bá mi fi kíní silent ó yẹ sẹ́gbẹ́ bàbá rẹ kankan kí n tó lè gbà wípé bàbá rẹ nìkan ju sàbí lọ àbótó rẹ. Ṣé bàbá rẹ fojú ká nàbí àkọ́kọ́ nù? Ànábì yẹn dọ́ọ̀sì bàbá rẹ. Ṣé bàbá rẹ fojú ká nàbí? Ṣé bàbá rẹ lógún ìní èjì gan lọ́jọ́ orí àbílágbèsè nínú ayé? Ẹni tó bá fojú bàbá àwọn ju ànábì àbí ju sọ̀hábà lọ, kó tọ́ka gbèsè bàbá rẹ̀ nínú ayé tó tó kan nínú ẹsẹ̀ bàtà àwọn sọ̀hábà tí wọ́n ṣe. Ẹ jẹ́ pé fún yín méjì ni. Tó yẹ pé ní ti ipò ààyè téèyàn wà, ní ti ipò, kò sẹ́ni tó ju bàbá yẹn lọ. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ànábì ní ẹ̀yin ò ní tí ìjẹ́mú mi ní o, àbíkẹ́ nìyẹn kó fẹ́ràn èmi ànábì jura rẹ̀ lọ, ju ẹ̀mí ẹ̀ lọ, ju bàbá àtìyá rẹ̀ gan lọ. Ànábì ló sọ yẹn fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni òótọ́ ni. Ànábì ní tí òun lè pè mí òun lẹ́ni tó fẹ́ràn òun tó àwọn tó bí lọ, sallallahu alaihi wasallam. Ànábì náà ló wá ẹ̀ńdọ́sì àwọn sọ̀hábà o pé ẹ má bú àwọn sàábè mi o. Òun ló ẹ̀ńdọ́sì àwọn sọ̀hábà pé ẹ má bú àwọn sàábè mi. Tí wọ́n bú àwọn sàábè mi, bàbá ń gbọ́ iná ló lọ tààrà. Ànábì ròyìn wọn. Báàkì tó tí mo sọ, tó bá yẹ kí ní ti pò kò sẹ́ni tó ju bàbá èèyàn lọ. Àmọ́ tó bá yẹ pé nípa tẹ̀sìn, ń pa ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn sọ̀hábà pé ṣẹ́gi bàbá ẹ̀ kankan. Gbogbo àwọn àfáà táwọn wá ń bọ̀wọ̀ fún táwọn tẹ́lẹ̀ mi fẹ́ sọ pé àfáà àwọn kẹ́ ju bàbá àwọn lọ, ó yẹ sẹ́gbẹ́ àfáà yẹn. Àwọn sọ̀hábà yẹ sẹ́gbẹ́ àfáà yẹn, ó yẹ sẹ́gbẹ́ àfáà yẹn. Èmi ò rẹ́ tó sọ rí pé bàbá àwọn ju sàbí lọ. Tí wọ́n bá sànábì, wọ́n bá ànábì lògbà, àwọn náà bá ànábì ṣiṣẹ́. Gbogbo àwọn táwọn pọ́nlé táwọn pé wọ́n jẹ́ kinní kan, kí ni wọ́n ṣe tó ju kí wọ́n kọ́ wa ń kéwù lọ? Àwọn tó bá ànábì lògbà, àwọn náà, àwọn sọ̀rọ̀ tó kìlá, àwọn sàábé. Níbi ọ̀rọ̀ á ṣe dáadáa sí ni nígbà ẹ̀sán òbí làkọ́kọ́. Àmọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn sọ̀hábà ìṣẹ́gi bàbá ẹ̀ kankan. Ẹ̀sìn yìí náà kùá òun ni nǹkan táwa náà gbójúlé pé àfi rọrùn wọ̀. Ẹ̀sìn yìí òun làwa náà gbójúlé pé àfi rọrùn wọ̀. Nípa ọ̀rọ̀ ẹ̀sán, kò sẹ́ni tó ju bàbá yẹn lọ, torí àyà gbé wa pé qada rabbuka alla ta'budu illa iyyah, nípa ìṣe dáadáa sí ni, nípa ìsán. Ànábì ní ẹnìkan kan nu yóò lè nígbàgbọ́ o, àfi kí n jẹ́ ẹni tí ẹnìyẹn fẹ́ràn sí, ata akuna ahabbu ilayhi min nafsihi wa waladihi. Ànábì náà máa kí obi tóbi, kò dáa kọ pé min walidayhi. Àmọ́ tó wá di pé abẹ́ sọ̀rọ̀ nílùú ẹ̀sìn, pé abẹ́ sọ̀rọ̀ nílùú ẹ̀sìn o, sàábé jòbí lọ. Àmọ́ ọ̀rọ̀ ipò, níbi ipò kò sẹ́ tó jòbí yẹn lọ. Níbi ọ̀rọ̀ ẹ̀sìn, méjì ni ipò àti ẹ̀sìn. Níbi ọ̀rọ̀ ipò, òbí ju anybody lọ. Àmọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, sàábé ju òbí lọ. Wọ́n ilé ẹ̀sẹ̀ gbẹ ẹnì kankan. Níbi ọ̀rọ̀ ipò tí Ọlọ́run sọ pé ká ṣe ìsánù sí wọn, òbí lọ̀gá. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́nìkan yọ ẹnìkan bóde tó ṣáájú àwọn sàhábà, kò sí ẹni náà.
So tí wọ́n wá jáde tó ń tàgì àwọn sàhábà ní ayakila, tí ń pè wọ́n láyakila, nítorí pé kí ẹ máa wo dáadáa o, tí wọ́n lè pe bàbá èèyàn téèyàn ò ní gbà, tí wọ́n pe bàbá èèyàn ní nǹkan yẹn téèyàn ò ní gbà, kí ẹ wá pe àwọn tán rí báwọn sànàbì bẹ́ẹ̀. So ibi tẹ́mi dúró sí nìyẹn o. Ló ń jẹ́ kí èmi mọ̀lánà mọ̀lúmọ̀ ká ṣe ogun wọn làwọn òkú sàhábì, wọ́n sọ bẹ́ẹ̀ náà. So ewo wa ń tiẹ̀ tí wọ́n wá ń sọ̀rọ̀ lára rẹ̀ all day light tó ń pe àwọn sàhábà ní ayakila. I repeat it, gbogbo ẹni tó bá tàgì àwọn sàhábà ní ọkọ̀ kókó táwọn èèyàn fi ń rí wọn bíi èèyàn bú nínú ayé tó fi ń ba ẹ̀sìn jẹ́ pé ẹ̀rí Islam wọn náà nù, àwọn Abubakar, àwọn kìnnìkan, àwọn náà sọ pé wọ́n para wọn. Ẹnì yẹn sọ ó ní ṣé ẹ̀sìn Islam yìí ṣe scam? Ọ̀rọ̀ àwọn ènìyàn náà ni wọ́n sì ń lò, ọ̀rọ̀ àwọn ènìyàn náà ni wọ́n ń lò. Ẹnì kan lè jáde kó mọ sọ wípé àwọn Abubakar, àwọn Umaru yẹn, àwọn náà assassinate, àwọn jẹ́ kí n mọ sọ mọ́ kó sọ àwọn tó ń gé náà, wọ́n ń gé náà. Nǹkan táwa sọ nìyẹn. Wàkútù alẹ́ yìí, mo dẹ̀ wà lórí ẹ̀, mo wà lórí ẹ̀. Bàbá Amadu Markaz òsì náà yẹn kankan ṣe pé kó bá wọn sọ pé sàábé tó gé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ àwọn láwọn ń ṣe ìrọ́lá àtàwọn ni àwọn òkú sàábé kankan. Àwọn tí wọ́n bá mi sọ̀rọ̀ wọ́n sọ gbọ́rọ̀ fún lánàá. Ìdírásà ni wọ́n ń ṣe, wọ́n kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́, wọ́n kọ́ àwọn ọmọ ní kéwù, náà fi ń sọ̀rọ̀, náà fi ń sọ̀rọ̀, fi ń sọ̀rọ̀. Tàbádẹ́ wo, èmi náà gbọ́ kílípù, mo gbọ́ kílípù kan rí tí wọ́n ṣe, wọ́n sọ pé ọgbà àwọn nǹkan tó wà nù sọ yìí Buhari, ẹ jẹ́ ká ṣètò ẹ̀kọ́ ńbẹ. Àwọn kankan ń bẹ jẹ́ pé kò pé ànábì ló kọrin, àwọn wo náà kọ orúkọ ní ìkalẹ̀ fi sabilillah ọ̀rọ̀ ni yìí mo dẹ̀ bá já parapọ̀ káwọn bá ṣe àtúnṣe àárín yẹn. Ẹ wo àwọn ẹlẹ́sìn kí ló kọ rẹ̀ ti jẹ́ tí bàbá kan máa ń ka àwọn kìnìyàn tí wọ́n ka bóde, àwọn wo ni wọ́n kọ kalẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀? Ẹ lọ́bẹ̀ yẹn, ọ̀rọ̀ àwọn sọ̀hábà yẹn ni mo wà lórí ẹ̀. Kí yẹn máa sọ pé àwọn sọ̀hábà apààyàn ni wọ́n, ọ̀rọ̀ tó lè pààyàn lẹ́kùn ni o. Jẹ́ ká bí wọn náà, gbogbo wọn tí tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí, tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ mùmínì, àbí tó jẹ́ àfáà, gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwù yẹn, ẹ̀yà gbé látòkè, láti òkè yẹn yẹn. Ṣé bàbá rẹ ju wọn lọ? Ṣé bàbá rẹ ju àfáà rẹ lọ? Àfáà tó kọ́ ẹ kéwù yẹn, assignment nìyẹn o. Wọ́n tó bá rí láì fún mi yìí, jáde, tó jẹ́ àfáà tó kéwù ní ẹni ilé kéwù, jáde kò sọ kí bàbá mi ju àfáà báyìí lọ. Àfáà tó kọ́ mi kéwù yìí, tí mò ń bẹ lé kéwù rẹ̀ yìí, tí mò ń lórúkọ lé kéwù rẹ̀ yìí, jáde, jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ̀ pé bàbá rẹ ju àfáà tó ń kéwù lé kéwù rẹ̀ yẹn. Sọ jáde bẹ́ẹ̀. Assignment ni fún gbogbo àfáà tí ń kéwù o, àbí tó lé kéwù, kó sọ bẹ́ẹ̀ pé bàbá tòun o, ó ju àfáà òun lọ, kó lè dákọ̀ àfáà yẹn. Ìwà lè gbà díẹ̀ tó bá sọ kí bàbá rẹ̀ ju sàbí lọ. Bàbá tèmi ò tó sàbí bẹ́ẹ̀ lọ́jọ́ orí, níṣẹ́ inú ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Ká ní nípa tipò ipò tọ́lọ́run gbà wọn òbí sí, kò sẹ́ni tó tó òbí yẹn. Ká nípa ti ẹ̀sìn, àwọn sàhábà ẹ̀sìn gbé àwọn òbí wa. Faradiyallahu ani sàhábà sáwì tó kọ wal majdi wal inaba. Bẹ́ẹ̀ ni, I repeat it, ibẹ̀ ni mo wà. Sísè fíìmù ni bá a sì máa ṣe lọ́nu àtijọ́ tí bá mo dírúkọ bẹ́ẹ̀, wọn ò sí ń bẹ́ẹ̀ torí mi ò fi sí náà, mi ò dárúkọ wọn nínú orin mo kọ́ ní tèmi ní. Àwọn tó ń gé kìnìún làwọn lọ ń gé fọ́tò oríṣiríṣi àwọn yẹn sí. Afáàkàlà ìpẹ́ yìí nísìn, ó sọ̀rọ̀ nílọrin, afáàyàn wa gíní kúrú báyìí. Àwọn tó pè wọ́n lọ kébè pẹ̀lú òun bá wí o. Mo sì rí fídíò kan táwọn kan gé fọ́tò mi síbẹ̀, afáàyàn wọ gíní kúrú báyìí. Tó sá ń sọ̀rọ̀ báyìí fún wa kúrú báyìí pé gbogbo àwọn stáì ìjọ̀hún yìí ó ti kó lẹ́fà, àwọn èèyàn ò ṣeré mọ́ fa, kò ṣeré mọ́ o, àwọn èèyàn ò ṣeré mọ́. Tó bá ti di ọ̀rọ̀ street o, kò ṣeré mọ́ o, àwọn èèyàn ò ṣeré mọ́. Àwọn stáì ìjọ̀hún yìí ó ti kó lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti kó lẹ̀, stáì ìjọ̀hún ti kó lẹ̀ o. Nǹkan tí a bá mọ̀ kó lágbára àti ṣe ní kó sọ o, tó ní wá chẹ́kẹ̀ o. Nǹkan tágbára yẹn bá ká, òun ni kó sọ jáde lẹ́nu, kó má sọ ohun tó jẹnu ẹ lọ, kó má di pé tó má chẹ́kẹ̀ òun nípa bó ṣe sọ pé òun jẹ́. Àwọn èèyàn ó chẹ́kẹ̀ o, àwọn yóò chẹ́kẹ̀ o. Àwọn odò kan wà tó ṣe pé tí ẹ bá ṣeré wọbẹ̀, tó bá lọ kó wọn kàn ṣeré mbẹ̀, tó bá lọ tẹ̀rì tí ò jáde mọ́, òun ló mọ̀ fúnra ẹ o. Àwọn sọ̀hábà, àwọn tí wọ́n bá Ànábì ṣiṣẹ́, ṣe wàhálà púpọ̀, ẹ bá ṣe lálàsí wọn. Zaidu sẹ́gbógun ló kú sí, ọkọ̀ Zainab kú sógun, anybody wọn kú sógun. Àwọn míì ò tiẹ̀ ló kọ́nu wọn gan, wọn ò dákọ̀ wọn, wọ́n dẹ̀ kàgbákò. Àwọn náà ṣe gbogbo sẹ́yìn kalẹ̀ fún wa tí gbogbo wa fi dé bá.
Kẹ́nìkan máa wí ikú nípa wọn, kó máa sọ̀rọ̀ wọn láì dáa. Anything tó máa fojú ara wọn rí láàrin ara wọn nìyẹn, kájọ àwọn ni wọ́n jọ mọ̀ nígbà yìí wọn. Ìyẹn dẹ̀ ti lọ, ó ti di past tense. Gbogbo ṣètò ẹ̀ka kéèyàn afáwa ṣe, èyí tẹ wà lókè yẹn yẹn tó yẹ kẹ́ ṣe nípa àwọn tíra tí bá ń wọ Nàìjíríà. Ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn tíra tó lè dá wàhálà lẹ̀, tó lè dẹ̀sìn rú, tó lè jẹ́ kí gbogbo akáwá kọjú ọ̀tá síra wa, ẹ má jẹ́ àjọ máa wọlé mọ́ níbi táwọn ká táwọn yóò máa jogún ẹ̀. Àwọn ẹlẹ́sìn kejì nísìn, wọ́n ti ń lo àwọn tíra yẹn against Islam. Tó dẹ̀ pé ìbínú àti ìjà táwọn ènìyàn ní síra wọn gbà yẹn náà fi ń pa àwọn nǹkan yẹn kalẹ̀, tó ló ti di pé wọ́n ti ń ṣe fashion láàrin ara wọn. Ó ti di fashion. Àwọn ìjọ kínní, àwọn ìjọ kínní, àwọn Khawarij, àwọn Shia, àwọn Sunni, àwọn bẹ́ẹ̀, ó ti di fashion. Kálukú wa wà níbi tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àlejò wà ní mọ́sálásí, àásìjọ kírun. Mi ní jẹ́ bọ́rọ̀ mi gùn o. Bí tí mo lọ ni pé kò sí ẹni tí bàbá rẹ̀ tó sọ̀rọ̀ bá, kò sí ẹni náà. Káwọn sọ pé bàbá àfa kan ò tó sàràbà àfa. Gbogbo àwọn àfa wa táǹkì ní Nàìjíríà yìí, bàbá ní kíní kan, bàbá ní kíní kan, bàbá kò sí ẹni bàbá tó bí wọn tó sàràbà. Gbogbo àwọn àfa wa àpáta, kò sí ẹni tó tó sàràbà nù wọn. Gbogbo bí yu àfa ní gbogbo àgbáláyé yìí tí kì í ṣe pé ó jẹ́ ẹni tó rà níbí báyìí, kò tó jẹ́ àwọn tàbí wọn, kò jẹ́ àwọn tàbí tàbí yìí, wọn ò tó sàràbà. Kò sí àfa náà ní gbogbo Nàìjíríà yìí, ní gbogbo ayé tó fi dé Mẹ́kà, kò sí àfa náà. Bẹ́ẹ̀ mo sọ, kò sí àfa náà ní ìṣàyàfi, kò sí àfa kankan tó sàràbà. Iṣẹ́ wo ló ṣe? Iṣẹ́ wo làfà yẹn ṣe táàfin tó sàràbà? Sọlọ́gun wúdù ni àbọ̀lógún ogun ẹ̀bára láwọn tí wọ́n kan àgbákò àgbákò gidi. Wọ́n tún wá fojú kan Muhammad báyìí, ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Wọ́n lànà báyìí, wọ́n máa wò mí kí n máa wò báyìí láwọn àti Muhammad sallallahu alaihi wasallam. La ilaha illallah. Irun ànábì lásán làwárí, irun wọ́n kàn gbé sínú gíláàsì bí ànábì lónìí o, ó nǹkan lónìí o, làwọn òbí ẹ̀ mọ̀ látún kan gíláàsì fún irun lásán. Bàtà ànábì, bàtà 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 lásán lásán tán ní bàtà ànábì nìyẹn. Bí wọ́n bóun ní bóun kọ́, wọ́n sá gbé sínú gíláàsì kan bí kan báyìí. Irun ànábì, bàtà ànábì, wọ́n ní bàtà ànábì, aṣọ báyìí, aṣọ báyìí, bí aṣọ kakí báyìí ni tí wọ́n gan gan báyìí. Wọ́n ní àwọn lásán ànábì ni àti ìdà, wọ́n gbé sínú gíláàsì báyìí. Ìdà, bàtà, aṣọ tá ànábì wọ̀ rí làwọn èèyàn kan náà gbé sínú gíláàsì náà, bàbàrà rẹ̀ náà fọwọ́ kan pé ẹ bàtà ànábì, aṣọ ànábì, ìdà ànábì. Ká tó wá sọ pé àwọn tí wọ́n rà ànábì gẹ́gẹ́gẹ́gẹ́ tọ́fọwọ́ kan ra ànábì, tọ́fọwọ́ kan sí ànábì. Ẹ má jà mọ́ tara wa jẹ. Ẹ rí gbogbo tá à ń ṣe yìí tó ká ń bẹ lórí ayé ni o. Bàbá bọ́ sínú sàárè tán, èyí mọ̀ whatever. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló sì fi kálukú ti pàdé títẹ̀ tí arúgbó mi òun gùn pé òun kọ̀ọ̀rọ̀ sọ mí tó bá yá, tí tẹ́mi ò bá gùn débi tó fi sọ mí kan. Ẹ̀yin tí ẹ̀ ń ba ó kọ àwọn sọ̀hábà jẹ́, tẹ̀ sọmọdé ayákìlà, ẹ̀yin gangan lèmi bá wí. Ẹ̀yin gangan ibẹ̀ náà, orí ẹ̀ náà mo sì wà ní ìsìn ní kò ń bẹ̀, ibẹ̀ gangan mo wà. Ẹ̀yin tẹ́ ẹ bẹ́ sọ ànábì di ayákìlà, tẹ́ sọ àwọn sọ̀hábà ànábì di ayákìlà jàre, tẹ́ tí wọ́n ń dárúkọ wọn body light, tí kì í ṣe pé ẹ̀ ń lò ní bẹ́rẹ̀ direct tàbí tó ń kírun. Ẹ̀yin sẹlẹ̀sìn mi o, ẹ̀yin sẹlẹ̀sìn mi o. Kábàá ní à ẹ̀sìn báwọn yìí kírun tiwọn ni nàbí fún mi. Tá a bá gbọ́ ọrú ẹ̀ lẹ́nu àwọn tó ń jẹ́ àwọn alátakò ẹ̀sìn Islam, wàláhì kò ní jọ wá lójú. Kódà à ń sọ̀rọ̀ lórí ẹ̀, because kí ló fẹ́ mọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ ìgbà tí ò sí lára wa? Ó fẹ́ polówó ọjà tiwọn ni. So tó bá ń wíwì kú nípa wa, èmi ò rò pé a lè bu, kódà a lè bá jà. Àìmọye nǹkan táwọn èèyàn wí nígbà tó fi ń sọ̀rọ̀ pé àwọn ní òsè pátá pa tá a jáde tì wọ́n lọ́rùn, a bẹ̀rẹ̀ sí ní bá wọn fà á. Nǹkan tó yá àwọn òwòrán a rí pé ó náà kàn síbẹ̀, wọ́n fẹ́ bẹ́ẹ̀ sẹ́lẹ̀sìn jẹ́ ni. So àwọn nǹkan tó rí báwọn náà làwọn náà ń wí. Nígbà tó bá wá tó wá di pé ẹni tó jẹ́ pé òun gangan ní ń kírun, òun ló là nábì yìí, òun ló là àwọn kọ̀ǹpánì, àwọn sọ̀hábà yìí, òun náà tó wá ń wí rẹ̀ jáde lẹ́nu. Sọ pé ẹni yẹn á categorize ẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn dandan tí wọ́n ń wí ikú nípa nábì ni àtàwọn sọ̀hábà, á categorize ẹ̀ pẹ̀lú wọn ni, because níta lè gbọ́ lẹ́nu ọ̀tá kìyà sí mo sọ fún yẹn o. Níta lè gbọ́ lẹ́nu ọ̀tá ẹni tá a fi mú lọ́tà, tá a bá gbọ́ lẹ́nu ọ̀rẹ́ ẹni, ẹni yẹn sọ̀rọ̀ ẹ mọ́. Ìṣe tọ́ta lè ṣe sí i tá a fi sá fún, tá a bá bá lára ọ̀rẹ́ náà yà méré. Ìwọ tó bá bá ìṣe ọ̀tá lára ọ̀rẹ́ rẹ, Ọlọ́run ṣàánú rẹ ni, ó tètè fi hàn ẹ́ nìyẹn. Ọ̀rẹ́ rẹ kọ́ nìyẹn. Gbogbo ẹni tó bá jọ rẹ tèèyàn ní sọ̀rọ̀ burúkú pààyàn. Bàbá ẹnìkan kan ò tó sàábà, bàbá tèmi ò tó sàábà, bàbá mi ò tó sàábà kankan. Ní èmi tó kéré jù nínú wọn, bàbá mi ò tó. Ọlọ́run kò wọlá wọn, ó jẹ́ bàbá mi olójú kan lẹ́yìn. Ọlọ́run kò wọlá wọn, kò wọlá àwọn tí mo ní bàbá mi ò tó yìí, jẹ́ kí bàbá mi olójú kan lẹ́yìn, kó bá ń sàlékún kẹun ìyá tó bí mi, kó wọlá àwọn sọ̀rọ̀ tó kìrá mi yìí sí ànábì radiyallahu anhu wọ́rọ̀ dúwá ní o. Ta ló ti gba tíkẹ́tà ànábì àdénà nu wa? Tíkẹ́tà àdénà tá ti gbà nu wa? Ẹni tí bàbá tí bá ti gba tíkẹ́tà àdénà, kó jáde kó sọ fún mi pé bàbá àwọn gba tíkẹ́tà àdénà o. Ṣúọ̀ ní fún bàbá àwọn kó àdénà. Àwọn sọ̀rọ̀ bàtà yìí, ṣúọ̀ ní fún bàbá àdénà. Ìkàtúnù assignment: ẹni tí bàbá rẹ̀ bá ti gba tíkẹ́tà àdénà, tí bàbá tiẹ̀ ti gba tíkẹ́tà àdénà o, Tó fi ní bàbá rẹ lè ju wọn lọ, jẹ́ ká mọ̀. Àwọn táwọn wí, àwọn ti gba tíkẹ́tì àlìjẹ́ náà. Bẹ́ẹ̀ ni tàbá ní ẹ̀jú yẹn lọ, ó yẹ ká mú wájú àjùlọ yẹn wá. Kí la fi wọn àjùlọ tí a lè sọ pé yẹn jọ nìkan lọ, tá a fi wọn àjùlọ? Arábìnrin kankan lè ní nǹkan yọ kan tá a lè fi wọn tòbí, tá a fi sọ pé kò sẹ́ni tó jòbí wa lọ lẹ́yìn Ọlọ́run àtànábì, òun náà ni ihsan. Tọ́lọ̀ ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ihsan tó láwọn táwọn wí náà, òbí kan ló bí àwọn náà. Bẹ́ẹ̀ ni la inkara fi, lakin fi wájú yìí pé àdín, fi wájú dín, abẹ́sọ̀rọ̀ nípa ẹ̀sìn, fi umur dín, abẹ́sọ̀rọ̀ nípa ẹ̀sìn, kò sí ẹni tó tó sọ bàbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí a bá ní tí a bá bàbá tòun náà ju ojú sọ̀rọ̀ lọ fún mi ní àdìsẹ̀ kan tí a bá rẹ̀ gbà wá, àdìsẹ̀ yọ̀ kan tí bàbá rẹ̀ gbà wá, tá a fi sẹ̀sìn, tá a fi mọ̀nà, tá a fi rí gbogbo nǹkan tá a fẹ́ ṣe láyé ṣe, tá a fi gbà pé Ọlọ́run yẹ ká sìn, mú wá fún mi. Torí Muhammad báyìí tí ànábì rẹ̀ fún ní àdìsẹ̀ ya máa kọ́ kalẹ̀. Àwọn sọ̀rọ̀ yìí, àwọn ti gbàgbé àlìjẹ́ náà lọ́tọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n fojú winá, wọ́n dààmú, wọ́n sùn ní àgbàrá ẹ̀jẹ̀, wọ́n sùn ní àgbàrá ẹ̀jẹ̀, la ilaha illallah, wọ́n sùn ní àgbàrá ẹ̀jẹ̀ gidigidi. Wọ́n rí báyìí pé wọ́n ń pa àwọn yòókù wọn, àwọn òdẹ sá. Minal mu'minina rijalun sadaqu ma ahadullah alayhi wa minhum man qada nahbahu wa minhum man yantasir wa ma baddalu tabdila. Wọ́n ń pa àwọn yòókù wọn lójú wọn báyìí. Àwọn tó kù tán rí àwọn tí wọ́n kù tí wọ́n tí kú, wọn ò dẹ̀ họ, wọn ò sá. Wọ́n láì ẹ wọ́n ṣe ń gbàṣẹ ogun, àṣẹ ogun. Ẹ tó bá gbàṣẹ ogun fún tó ní ká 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 tó kú lọ́ba ní ọrùn tó kú, àwọn tó kù tó wà ń bẹ̀, àwọn tó gbàṣẹ ogun, wọ́n wá ń kúlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n wá ń kúlẹ̀ kọ̀ọ̀kan. Tó bá jẹ́ pé wọ́n ni àbí bàbá ẹnì kọ̀ọ̀kan wa, sí wọn ò ní sálọ? Orí pé wọ́n ti pa ẹnìkan lára yín láyìí tó gbé àsíá lọ́wọ́, ẹnìkejì tún gbé, wọ́n tún pa òun náà. Ìkẹta tún gbé, wọ́n tún pa òun náà. Ìkẹrin tún gbé, wọ́n tún pa òun náà. Síwájú dúró? Gbogbo wa la mẹ́nibọ́dì wa náà, kálukú ló mẹ́nibọ́dì náà. Ó máa ya, ó máa ya. Àwọn táwọn wí, àwọn ò ya. Sọ́dà kú máa adùnlọ́ àlẹ́ yìí ní tí wọ́n sọ báwọn ó ṣe àdéhùn tán ṣe, báwọn ó ṣe nǹkan lérí, báwọn ó ṣe lẹ́yìn ànábì láti lé. Wọ́n dúró nínú ebútú, wọ́n písìsì wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n písìsì wọn wẹ́lẹ́wẹ́lẹ́ sínú eruku. Ẹ wo Mẹ́kà tí ń gbóná tí bá lọ bẹ́ẹ̀ ní kò sómi omi mímu. Ẹ wo bí tá a gùn lọ́jọ́ ní ibi gàlù sáwùrì yẹn, tẹ́tẹ́ bá gùn bẹ́ẹ̀, àlọ́ almost 40-50 minutes ni bẹ́ẹ̀ làbọ̀, bí wákàtí 2 ni àlọ́ àtàbọ̀ rẹ̀ tẹ́yọ̀ fi gùn àti ìsọ̀kalẹ̀ rẹ̀. Ànábì gùn máa Abi Bakr Siddiq, ànábì gùn pẹ̀lú àwọn sàábẹ̀ yìí náà tán lé wọn kàràkàtà, tán lé yẹn gùn lókè yẹn. Sábà níbi nìkan ni wọ́n ránṣẹ́ tán bá láwọn ò tẹ̀lé, kí ni ṣé bó ti jíṣẹ́ fáwọn ẹgbà wọlé tó àwọn ẹgbà wọlé tiwa kò jẹ́ kan tẹ̀lé lọ sí ogun kan ní ó ti yá lógun dandan kan. Wọ́n jọ gun orí òkè yẹn. Àwọn ti gba tíkẹ́ẹ̀tì àjẹ́ àtàyè, wọ́n wọ àlìjánnà. Ẹni tó bá wá, tóun náà bá wá nírú eléyìí, tí bàbá tiẹ̀ bá nírú ẹ̀, kó jáde kó sọ fún mi pé bàbá tòun náà ó ti gba tíkẹ́ẹ̀tì àlìjánnà látàyè. Nínú àjùlọ táwọn sàhábà fi ju àwọn tó bí wa lọ, ìkan nìyẹn, ìkan tó nìyẹn. Wọ́n rà náà báyìí, wájú àmì wájú ànábì ní àwọn ní báyìí, wọ́n ní báyìí, live and direct. Ó dà, àwọn kan ṣe ń ṣe fáàrí pé àwọn bá láyé náà, àfa tí wọ́n fi ń ṣe fáàrí fáwọn tí ò bá wọn láyé, àwọn tá a bá láyé nìsín. Mọ̀lánà bàbá wa yẹ́wọ́n láyọ̀ mẹ́rin, bàbá Sàlátì ń bá wọn láyé ní ẹ̀ máa ń dùn mí kí ah kìsì fojú kàn wọ́n, kìsì fojú kàn wọ́n yé mi ì rí wọn rí, ń bá wọn láyé, òun tí bí mi tó fi kú. Àwọn tá a mọ̀ náà, àfa yẹn wọ́n pọ̀. Àfa gbogbo béèrè, mi mọ̀ wọ́n. Àfa ọmọ yíyá, mi mọ̀ wọ́n. Bàbá àgbà ní sọ̀rọ̀ radiyallahu ta'ala anhu, àfa kọ̀rọ̀ àgbà, mi mọ̀ wọ́n. Mo mọ̀ àbáwá alukudus lillah rahimahullah, mi mọ̀ àfa jọ́ngọ́lọ̀, ó lẹ̀ wù mí kí n mọ̀ wọ́n. Àwọn tó mọ̀ wọ́n nísìn, wọ́n ìsẹ̀gbẹ́ wa. Mi mọ̀ sí òtákù tí ó wù mí kí n mọ̀ wọ́n. Àwọn tó mọ̀ wọ́n nísìn, wọ́n ìsẹ̀gbẹ́ wa. Ṣé òbí gọ́rẹ̀, mi mọ̀ wọ́n. Àwọn tó mọ̀ wọ́n nísìn, wọ́n ìsẹ̀gbẹ́ wa. Wọ́n jù wá lọ fífi torí wọn àwọn lè sọ̀rọ̀ wọn. Ẹni tó bá dá ẹ̀mọ́ tó lè sọ̀rọ̀ yẹn. Kọ́lọ́gàjà àgbà Àṣẹ́kì Yusuf, mo bá wọn láyé, ṣùgbọ́n yìí dáhùn wọn dáadáa. Àbí ọmọ ọdún 4, 4.5 ni wọ́n kú. Bí ọmọ ọdún 4, 5 láwà tó fi kú. Èyí dáhùn mọ̀, èyí lè sọ pé mo kàn mọ̀ pé bàbá kan wà nínú ilé kéwú mẹ́ẹ̀, ọmọ fún wa kọ́bọ̀kọ́bọ̀, ó ti tán. Tẹ́bá wá sí ilé yàtọ̀ wá láti kú, ó kó wa lọ, gbogbo wa àjòkó lọ́dọ̀ wọn, lọ́dọ̀ bàbá tẹ́bí ṣe gbà náà, gbogbo ayé dùn, ọmọ fún wa lówó. Kàn pé bàbá kan wà mẹ́rin rí, mi ì dáhùn mọ̀, mi ò lè sọ ìgbésí ayé wọn mọ̀ sí lò ó. Àkànbá wọn tán jòkó lẹ́lẹ́ ni. Mo ṣe kàdám dáadáa dáadáa rahimahullah. Mo rántí ọdún kan tí ọlọ́ba kí àwọn afágbà lẹ́tàlágbà, bàbá wa Sẹ́ríkì Màlàmí, tí wọ́n ṣaláìsí. Babaláyé kírun tán ní ilé ayé àtàlágbá, wọ́n á gba kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ ní ilé látọ̀pá wọn sílé àbúrò wọnú àgbàjì wa, wọ́n wọnú Inú ilé bàbá tẹ́bí sí lọ níjọ́ náà, wọ́n kọ́ nígbà àwọn ṣẹ́sà sí lẹ́yìn wọn. Allahu, àwọn ṣẹ́sà láti rẹ́mọ̀ òun lọ jẹ́mi à Allahu yansuru shaykhana wal ulama salih. Wọn bẹ́ẹ̀ confam, àjọ ni wọ́n nulẹ̀ bàbá tẹ́bí sí ni wọn bẹ́ẹ̀ báyìí live, wọn bẹ́ẹ̀ báyìí. Níjọ́ náà mo tún lè sọ̀rọ̀ tẹ́sọ́jọ́ náà. Wọ́n ń kí bàbá tẹ́bí sí, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, yọ sàyìn kò sí dáadáa. Alájà yàtọ̀ alágbá ni wọ́n ṣàláìsí ni àwa ṣètura rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ mi tí mo ti sọ pé tí n bá wálé ìrìn yín fún tí n bá yín sọ. Mo wà ń bẹ̀ báyìí ni o, live nínú ilé tí n bá yín sọ. Tọ́ ẹ akíṣe adémọ̀ṣe, àfáà mi tó kọ́ mi ń kéwú kò sí láyé mọ́, bàbá mi kò sí láyé mọ́, owó kan màmá mi kò sí láyé mọ́, kò sí àwọn tí wọ́n kápá mi láyé mọ́ tí wọ́n kọ́ mi ń kéwú. Tọ́ mo wá wá báyìí ayé bàmọ́ a lè máa ṣe wúwú kan lókè wa lọ́hùn-ún kan ní àti pé kò dáhùn. Ẹ pè mí, mo gbé yín sípò bàbá mi, mo ti fi yín sípò màmá mi àtàwọn àfáà mi tọkọ mi ń kéwú. Wọ́n ń sọ fún bàbá tẹ́bí síbẹ̀ wọ́n láǹtó láyé alàlùkà síbi àwọn táwọn mẹ́kù láyé ojú mi ni bó wá jẹ́ kí mi wàá bá wọn láyé ni mo wá rí gbogbo nǹkan tó pọ̀ tó báyìí. Tó wá ní bàbá kan ní àwọn bàbá yẹn ṣe Àdámù ní jẹ́, ah, yóò máa dùn mí ni. Ẹni tó fojú kan ṣe Àdámù láyé ó soríire, kì í sẹgbẹ́ ẹni tí kò fojú kan wọn, kì í sẹgbẹ́ rẹ̀ rárá. Kéèyàn mí sí irú ṣe Àdámù yẹn láàfáà kó má rí wọn rí, kó kàn máa gbọ́ ìròyìn wọn, yóò máa dùn bí kí ah, ó sì dùn mí ti dáyé gbà náà. Ẹni tó bá fojú kàn wọn kì í sẹgbẹ́ yìí náà làwọn tó bá mọ̀ wọn fi máa ń dáǹsì àwọn tí wọ́n ga ojú mi ló ṣe ní 19 kìíní nígbà tí ṣe Adam 19 kìíní nígbà tí àbáwá kókó béèrè àwọn wá wu àwọn tó tọ̀rọ̀ yẹn bíi àlìjànú. Ẹ ẹ̀yin sórí rẹ̀ ẹ̀rí mọ́ ẹ̀rí wọn ẹ̀ mọ̀ nábì wọn náà láì sọ̀rọ̀ ẹni ẹ o. Ẹ̀ bá fojú kàn níbi báyìí kì í sẹgbẹ́ anybody, kì í sẹgbẹ́ ẹnikẹ́ni. Toró rà nábì wọn bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, bó ṣe gbogbo nǹkan, gbogbo àwọn táwa ń sọ yìí ni wọ́n mọ̀ nábì, Sídi Ali mọ̀ nábì, gbogbo anybody wọn, Umaru, Usman, Abubakar, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ tí ò wọnú àdìsí, tí ò sínú àdìsí tẹ́ pé ojú tí wọn ló ṣe lẹ́yìn ẹ̀kọ́ tiẹ̀ mọ́, kò sẹ́ni tí ó kọ́ gbà tí wọ́n tiẹ̀ mọ́ bóun ṣe kọ́. Àwọn tó bá mọ tá a mọ̀ sí wọn ò ju wa lọ. Kò sì là nípò, kò sẹ́ni tó bí yàn tó lẹ́yìn ọlọ́ọ̀tà níbi nípò. Àwọn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn sàhábà pé sẹ́gbẹ́ anybody níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni wọ́n á fẹ́ kí wọ́n á fún ẹnìkan kan ní assignment. Ẹni tó bá mọ̀ pé bàbá tó ń ju àfáà tó kọ́ òun kí lọ kó jáde, bàbá mi ju àfáà mi lọ. Assignment ni fún gbogbo àfáà. Èyàn ní jókòó lẹ́ẹ̀báyìí kó lóun fẹ́ máa lálàsí àwọn sàhábà. Ọ̀tọ̀ ní kí èèyàn fẹ́ fi nǹkan kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ní kó jáde síta kó ní òun fẹ́ máa sọ kálí mọ̀ pé ẹni òun dá kálí mọ̀ kó òun mọ kéwú. Kéwú kọ́ nìyẹn, èèyàn mọ eléyìí òun ṣe kéèyàn mọ kéwú. Àwa náà kánú tíra náà. Ẹ jẹ́ kí délé kí n kọ́ àwọn tíra tí mo ní jáde nílé tó sọ̀rọ̀ nípa mo tẹ́ ń kàkà lọ́jọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ àwọn Hussein. Kò sí máa kà gan, kò sí máa kà. Èyí mọ̀ fẹ́ máa ní hatred sáwọn tó jọ fa ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ànábì yàrá sójà jáde wá bẹ́ẹ̀ kẹ̀kẹ́ ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tún, ó tún fi ọwọ́ sí múdà, ẹ tó bẹ́ẹ̀ lọ́wọ́ sí tẹ̀sí tó ń kírun. Ó wà nínú àwọn náà ń ta náà. Àwọn mi ò lè gbé jáde kí ni ẹ lọ́sí wá sí o, bóyá ẹ mọ̀ record mi kí n máa sọ ká níbi 40 years sẹ́yìn ní ẹ bá ṣe irú ẹ̀, ibi tó ti sọ́nà ni àwọn yóò ti gbọ́, wọ́n ti parí ẹ̀, ó ti tán náà. Àmọ́ nísìn wọ́n máa record ẹ̀ kalẹ̀, àwọn tó fẹ́ fi pass lámùjà wá gbé jáde, àwọn máa fi dáàkì wa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ nípìnlẹ̀ ọ̀rọ̀ ó lálàyé láti pilẹ̀. Àwọn tí ó borin jẹ́, tí ó borin jẹ́ lórí, wọn ò ní ṣàlàyé yẹn, wọn ò ní sọ pé ẹ wọn ò ní sọ bẹ́ẹ̀. Àwọn kan ẹ ṣe rí nísìn sẹ́sìn lélẹ́yìí, ẹ̀yin náà wò sẹ́sìn lélẹ́yìí, ẹ̀sìn pànìyàn, ẹ̀sìn tàjẹ̀ sílẹ̀. Ìtàn wí nìyẹn náà, ìtàn wí nìyẹn. Tó bá jẹ́ pé torí pé afẹ́ bára wa jà àbí afẹ́ fi pé àmọ́ kéwù dúró ara wa lọ ara wa la fi fẹ́ máa ka ilé ìjáde síta tí ó sì ní tàbí ṣe, èmi ò rò pé ó nídìí. Kọ́lá kí agbára yín mú kí á fúnra yín blò tó bá kan ìgbẹ́ fúnra yín lóko lórí kẹ́lẹ́bọ̀dì kó fásì ẹ tó bá bá kó bá ẹ tó bá bá so kẹ́lẹ́bọ̀dì máa lọ. Ó lè wá dájú eléyìí lọ, eléyìí ò ní tán láíláí. Gbogbo sẹ́yìn sẹ́yìn làwọn ọmọkùnrin kírísítẹ́nì dúdú yẹn, gbogbo ẹ̀ náà páìlì jọ, gbogbo ẹ̀ náà páìlì jọ tí ó sì rí bẹ́ẹ̀, tó ṣe pé ó lálàyé tó wà ń bẹ̀ ta ni sètáni ò lè gbé, ta lè ṣò lè lò sóga àwọn mọ̀mìnì tí mọ̀mìnì kọjú dàsíra wọn. Tánàbí sọ pé mọ̀mìnì sí mọ̀mìnì abẹ́rẹ́ ní gbọ́n àyà tó gbé ìmọ̀ qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannam. Ìyẹn lèmi ń sọ pé àbá yìí kò yẹ kẹ́ wá tẹ̀bà tí kìíní ìjọba dókòó bí kàtẹ́ fẹ́ kọ́ àwọn yẹn ní ẹ̀sáàmù ẹ̀bẹ̀ tí ń sọ ọ̀rọ̀ báyìí síta. So wọ́n á rà àwọn èèyàn kan tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n dẹ̀ tún gbé kíní kan jáde. Ẹ̀yẹ́ kí kíní yẹn hàn yín. Ẹnìkan kọ́ síbẹ̀ pé àwọn ti pé àfáà kan ìfẹ́ dákọ̀ rẹ̀ ni ìyàwó ti sọ pé ṣé ayé fún padà jáde pé wọn bá mùdírù wí, bá mùdírù wí náà tẹ́tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, wallahu shahid, wallahi. Kódà orin yẹn gan, ibẹ̀ yẹn ló ti bá mi. Orin tí mo fẹ́ kọ fáwọn ọmọ ọ̀tọ̀ eléyìí mo ti lórí gan, ibẹ̀ yẹn gan ló ti bá mi.
Wàláhì tàláhì, ẹni tí mo wo life rẹ̀ tán tí mo fi bọ́ sílé kéwù, òun ló dùn mí ká. Ah, eléyìí ti pọ̀jù, àfáà yìí ló dé. Ah, Ọlọ́run rí la'natullahi alal kasibin. Ṣùgbọ́n ó nọ́mà ní tó bá wáyé, ọ̀nà kan nígbà wáyé, kò sí wàhálà. Ọlọ́run dájọ́ fún kálukú pẹ̀lú ẹ̀mí rẹ̀. Wọ́n á rí àwọn èèyàn kan tí wọ́n post kìíní kan, ó ti di méjì gan. Ẹ̀yin yẹn, ẹ jẹ́ kó gun omi, kò dáa tẹ̀sí yìí a nídẹ̀ẹ́. Ẹ dákẹ́, jẹ́ kó gun omi. Àwọn ènìyàn kọ́kọ́ kìíní kan pé ẹ̀yà kọ́kọ́ sọ yìí náà, kí kọ́kọ́ sọ yìí náà, ẹ kí n lè rí bí ẹ dákun wọn. Pé kìíní kan ní fìyà kìíní kan mọ̀jú kìíní kan. Ó dà, èmi ṣe tèmi. Ẹ wò kan, ẹ̀ka ọ̀kà lè wò. Nítorí kọ síbẹ̀, ó ní pé ṣé mo bẹ̀rù mùdírù ni tí wọ́n á lọ kí n bá mùdírù wí, n bá mùdírù wí tẹ̀tẹ̀lẹ̀. Wàláhì tàláhì súnmọ́ bí lá ilẹ̀ dí lá ilá ilá wà ó fìjọ́ tí wọlé Ọlọ́run sùn búra báyìí, tí wọ́n dì mí, tí wọ́n gbé mi sínú kòtò báyìí, tí bá dà ní ẹ̀ mùdírù Markaz lọ sí orí ibi tí wọ́n ti sọ̀rọ̀ yẹn, Ọlọ́run mọ̀jẹ̀ ní àtìbọ̀tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, súnmọ́ bí lá ilẹ̀ dí lá ilá ilá wà, mi ò dà ní ẹ̀ mùdírù, ó fi Al-Qur'ani búra, wàláhì tàláhì. Mo tó bá jẹ́ pé mi ò dà ní ẹ̀ wọn tí ẹsẹ̀ padà wí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ láti bọ̀tán náà. Mo tún wá rí mi náà tí ẹnìkan kọ ní mẹ́niyàn o bọ ẹbí mi lára ẹnìkan tí mo mọ̀ pé òun ni mo mọ̀ pé ó nírú èrò yẹn. Mo kàn mo rẹ́rìn báyìí. Ó ní ẹni Markazi calling Labib Lagbaji for lecture again, kò ní ní àtibọ̀tán. Mo á fẹ́ bẹ̀ yín gbogbo Markazi, ẹ gbọ́ ìmọ̀ràn ẹni tó kọ kínní, mi ò mọ̀ o. Ẹ jọ, ẹ bá ń tẹ̀lé ìmọ̀ràn rẹ̀ sẹ́gbọ́. Ọlọ́run ó jò da fún gbogbo yín. Ẹ bá mi tẹ̀lé ìmọ̀ràn ẹni tó kọ kínní yìí. Mo lè lọ páàkì síbẹ̀ yẹn náà báyìí bá tẹ̀lé. Ẹ bá ń tẹ̀lé ìmọ̀ràn ẹni yìí torí Ọlọ́run sẹ́gbọ́. Ẹ jẹ́ tó tùkà fún yín. Ẹ dákun, sẹ́sìn náà là ń ṣe. Àwọn eléyìí sìn definitely ó ti hàn pé ká ní pé Ọlọ́run bá gbé kápá àti mí àti lọ òkè àti lọ odò àwọn èèyàn sọ́wọ́ wọn, wọ́n bàjẹ́. Só yẹ kó rí bẹ́ẹ̀? Kí la fà níbẹ̀? Ẹni Markazi, ẹni Markazi, afáwa kan tí wọ́n wà ní ìdàkẹ́kẹ́ àlùfáà yẹn wà, afáwa yẹn, bàbá wa yẹn, ará ọmọ kìrún ni wọ́n. Àwọn ni wọ́n ṣe láìfù kan tí wọ́n tàgì kìíní síbẹ̀ ní tí mo rí, mo kàn rẹ́rìn ni. Markazi bá ní pé èmi ní wàásì àbí àti pé ó dá kí ni wàásì jẹ gangan? Ṣé òun gangan lójú iṣẹ́ mi ni? Ó mọ́ tó lè ṣe fún mi tí mo fi lè rí wípé ó jẹ mí yà. Ṣé òun ni kò kọ́kọ́ pa mí? One, kò mọ̀ jẹ́ kí n mọ kéwú mọ́. Two, kó gba Ọlọ́run kó lọ́wọ́ mi, kí n mọ̀ ní Ọlọ́run mọ́. Ẹni tó Ọlọ́run bá yanjú ọ̀rọ̀ rẹ̀, sóò lè dá dúró ni? Ìwọ tó kọ kíní yẹn, ẹnìkan ti mention ọ̀rọ̀ yìí rí, mi ní dákọ̀ rẹ̀. Ibi tí ń lọ ní tán lójú. Bẹ́ẹ̀ni, ibi tó ń lọ ló pẹ́ lójú, ibi tó ń lọ ló pẹ́ lójú. Ó ti mention ọ̀rọ̀ yẹn rí, àmọ́ àánú rẹ̀ wá ń ṣe mí. Mo kàn ń wú ẹ pé so kàfẹ́ ṣe wàhálà lásán ni, because wọ́n yẹn lérú wa. Èmi yẹn sọ́nà person wàhálà wọn kì í lérú wa. Ó bá stop nǹkan tó ń ṣe yí àbáyé. Ẹnì kan ti sọ ọ̀rọ̀ yìí rí, ó bá stop ẹ̀. Gbogbo mọ̀nìkàsí tí máa ń pè mí wá sẹ́tẹ̀lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kílé kéwú yóò tú, ọ̀rọ̀ yìí ò ní padà dàrú. Gbogbo mọ̀nìkàsí tí máa ń pè mí wá sẹ́tẹ̀lẹ̀ tí ó jẹ́ pé ó lásàlátù ni, Ọlọ́run ò ní jẹ́ kásàlátù yóò tú. Tó bá yẹ kó níjọ ni, ìjọ rẹ̀ ò ní tú. Àmọ́ tó bá pè mí sí wàásì, ìjọ rẹ̀ ó tú, àsàlátù rẹ̀ ó tú. Ẹ gbọ́, pè mí wàásì mọ́. Bẹ́ẹ̀ni, ẹ tẹ̀lé ọ̀rọ̀ àfáà yìí, ẹ tẹ̀lé ọ̀rọ̀ àfáà yìí. Mọ̀nìkàsí bá ní pè mí wàásì Ramadan tó lọ yìí ní sí tí mo tọ́ta sí lọ yìí, wàásì tí mo gbà ó lé ní àfàkùn tó wọ́n ní wàásì bí 30 something, 30 something lecture, 30 something lecture, 30 something. So ọmọ iye tí Ramadan jẹ́ kí n gba lecture 30 something, 30 àti kíní kan, 36 lágbà, 36 lecture last Ramadan yìí. Mọ̀nìkàsí kan ò sí mbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àkàndá àwọn àkàndá àgbà káwọn àkàndá yẹn wà ní tó ti pé Ọlọ́run ló pè wọ́n, kì í sáyé. Ẹni táyé bá pè kí last ní tí ń wù ọ láti jọ yìí, òun ni kò sáwà on top kání wọ́n ló ń ṣe wá sí mbẹ́ wọn. Wọ́n sì gbé báyìí fún un náà nísìnyí, ó mọ kankan wí, ó kàn máa rán mú, ó kàn máa rán mú lásán. Wàhálà kì í sú èmi. My oh God, ọ́bì mi ni wàhálà. Ọlọ́run bá ń gbọ́, tí bá bẹ́ẹ̀ tó lóun fẹ́ fa wàhálà, I will stand with him. Ọ́bì mi ni tí even bí tí màá rí wàhálà fà, ara mi balẹ̀, mo like ẹ̀ gan, nítorí káàtì ń dàgbà òun ni mo fi máa ń. But nowadays, ó kàn ṣe mí ni, ó ń ṣe mí ni. Ìfà kí n bá rẹ́ nìkan tó lóun fẹ́ fa wàhálà, wàhálà ìmájáde ṣe body light. Tí n bá jáde Alukurani ni kí Ọlọ́run bá yé mi jẹ́. Body light wo kurani ni body light, máa jáde sí ọ. Ẹnu pẹ́ tí mo kàn fẹ́ defend òun ni pé kọ́mọ̀ rí mi lẹ́ni tí ń gbógun ti àwọn tí èèyàn fẹ́ràn, àwọn tí èèyàn like. Ẹni ẹyọ kan tí mo ṣe lánàá yẹn nìyẹn, because ah, Mudiru Markaz, no, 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 respect, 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 Mudiru Markaz, respect. Àwọn Mudiru, wàláyé tàláyé bíláṣíláwà, ẹ̀mí yóò gùn o. Èmi àti àyè ní nǹkan dáadáa ṣe láyé.
Ọlọ́run máa gbọ́. Mo kàn mọ̀ pé Ọlọ́run kẹrin mi sábà yẹn ni mi, I don't know. Òun sábà mi lówó rí ẹbí lọ́mù rírù, ó fún mi lówó rí, ó fún mi kankan rí. Ọlọ́run kan ìfẹ́ àdánwò ni wàláì. Mo kàn jẹ ìyá yẹn, Ọlọ́run ló mọ nítorí ẹ̀ fi nítorí tẹ̀lé sí mi yẹn tọ́lọ́run fi ní kó bá mi bẹ́ẹ̀. Mi ò ní kankan sí wọn nínú. Lẹ́yìn tí mo ti mú kó bẹ́ẹ̀, I'm ready for all. Wo mi ò tẹ́ mo ti mẹ́ lọ, kò sẹ́ni tí ready fún wàhálà lábàlá wa. Labib fitina ni mi, mo like wàhálà gan. Tí ẹ bá sọ pé mo bá fa wàhálà, máa dó tì ní lọ́rùn ni. Ní ma sùn dáadáa gbà yẹn, táìmù yẹn ni orun mi máa ń good, táìmù yẹn ni mo máa ń sùn dáadáa bẹ́ẹ̀ ni. Àmọ́ yóò wá dùn mí pé àwa ríra àgbìjà ká lọ fèsì ọ̀tá wa, àwa ara wa fẹ́ bára wa jà. Ẹ lọ wo, ẹ wo láti tó ṣe mú ní ogun tó ń bọ̀ yóò gun àwa ara wa ni. Àwọn ibi tá a jọ ń bá sí, ẹ má jẹ́ kógun ṣẹlẹ̀. Wọ́n ń gbé jáde yẹn ni pé all markers, ẹ̀yin náà wo gbogbo ẹ̀yin yẹn tẹ̀ ń kàkiri, ẹ wo nǹkan ṣé bí ọba tó gbé nǹkan ilé ṣe gbé lẹ́nu yẹn wọn ni. Ó ní any markasi calling Labib Lagbaji for lecture again kò ní ní àtibọ̀tán. Tí wọ́n ló dá wọn ni? Ẹ jẹ́ ní tẹ́jọ́ ọ̀tún sọ́lẹ̀ kan. Gbogbo markasi tí ń pè mí wá sí, Ọlọ́run ní túlẹ̀ kéwìn. Mo sọ níbí lẹ́ẹ̀kan pé tá bá pè mí, Ọlọ́run tú, Ọlọ́run ní tú, Ọlọ́run ní túlẹ̀ kéwìn, Ọlọ́run ní tújọ yín torí ẹ fẹ́ràn mi lẹ́fi pè mí. 36 àbí 36 nine, 36 nine Ramadan last year, 36, 36, kò sí mọ̀rẹ̀kàṣẹ́ yọ kan láì mẹ́. Àwọn fámìlì onígbà wá sí. So ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ẹ̀yin tẹ́ ń comment, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, torí tọ́lọ́run, torí tọ́lọ́run. Tó bá níjà bá mùdírù jà, ẹ jọ̀ọ́, ẹ bá wọn jà torí tọ́lọ́run. Ṣakiru kíní kan á sì mí yìí, mo bẹ̀ ọ́ torí tọ́lọ́run, mo bẹ̀ ọ́ torí tọ́lọ́run. Mi ò ní èrò àti ṣépè fẹ́ni kankan. Mo jẹ́ kí n block rẹ kó n bí torí tọ́lọ́run. Mo bẹ̀ ọ́ torí tọ́lọ́run. Bá ṣe bí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bí wọ́n ṣe bí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tá bá bí ire, àwọn tá bá bí, tá bá pè sákèsí, kò sí ẹni náà tá bá bí yẹn re. Wọn àkọ́kọ́ ni pé ó kàn sọ pé wo nísìnyí nínú àwọn tó sọ̀rọ̀ lánàá nù, ó kàn sọ pé kíní kan gba ó dà pé kíló kan náà ẹ̀ ti kó jẹ kíní kan. Ó dà, ṣé mùdírù ni mo fẹ́ bú? Èmi tí mo sọ̀rọ̀ ni mo sọ fún ọ́n sí pé tó bá ké mùdírù ni mo fẹ́ bú àbí ni mo fẹ́ dàrẹ́ tọ̀rọ̀ yẹn sí tí mo fi ń kọrin yẹn, mo sókè fúnra mi lẹ́ẹ̀kan. Èmi nu Ọlọ́run kí gbogbo àgbésí ayé mi ó bàjẹ́, kí sáwọn làníyàn mi káláwọn bá làníyàn mi ni mi ní sẹ́pẹ̀ yìí, mi kàn ní sọ̀rọ̀ ọjà ìmọ̀kàn ní ọkẹ́ ọ̀tán náà nìyẹn. Wàláhì Ọlọ́run rí bẹ́ẹ̀, ẹrú kékeré bà mí. Àmọ́ bó nǹkan tó ń kọ ìmọ̀ jẹ́ kí n block rẹ̀. Èèyàn kẹta ló bí wọn náà, ó sì láwọn ọ̀rẹ́, àwọn táwọn tó ń fa ọ̀rọ̀ yìí sì àìsọ̀ta ọ̀rẹ́ náà ni wá. Báwo ni ó ṣe wá dẹ̀ táwa ní káàdì gbogbo ẹ̀dá náà ni? No, àwọn òkè dà, mo ń bẹ láàrin mọ̀lẹ́kàsí tó pọ̀ tí wọ́n jọ rẹ̀ mi tó sọ pé tí n bá ń jàjà yìí lọ nísìn, inú tí wọn ò ní dùn, àwọn gan ò ní free, wọ́n wà nù wàhálà pé ah Ọlọ́run ṣe lọ yìí bọ̀dá kan mọ́ jàjà yìí, torí pé tá a bá ń jà lọ tí wọn bá dá sí, àwọn yòókù wọn máa rí wọn mọ̀nà bìkí pé tẹ̀lé àwọn alágbájá ní sí o. Gbogbo èèyàn tí máa ń èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní gbọ̀rọ̀. Gbogbo ẹni tó bá wà láyé tó bá ti kọjá àgbọ̀rọ̀, ẹ ti sọ fún pé ah kò sínú èèyàn gidi mọ́. Ó ti yé. Torí Ọlọ́run, Shakiru Hashim, mo bẹ̀ ọ́ tó tọ́lọ́run. Mi ò torí àwọn ọ̀tá mi sọ̀rọ̀ tó sọ́nà yẹn, torí àwọn ọ̀rẹ́ mi mo fi sọ. So gbogbo èèyàn kan ní ọjọ́ rẹ̀ yẹn, mi ò fọ́ fún ọ̀tá. Ọ̀tá kọ́ ni mo sọ̀rọ̀ yẹn fúlànà. Èèyàn méjì mo sọ fún, mo sọ fẹ́mi ara mi lẹ́mi gangan tí mo lọ̀rọ̀ pé mi ò bá ní ìwí, mi ò ní èrò wọn sẹ́mi pẹ̀lú nǹkan tí mo sọ. Gbàtà wọn yẹn ń gé tẹ̀mí náà rí, ẹ jẹ́ ká gbé sínú òṣùwọ̀n. Tó bá jẹ́ pé àwọn bá ń bá wí, àkó sí wàhálà ìmọ̀ káwọn ní ń bá wí, but àwọn kọ́ ni ń bá wí. Ẹni tí mo bá wí, mo sọ jọ Shakir Hashim, mo mọ̀ pé ó kọrẹ ni tó tọ́ lọ́hùn mi mọ irú ìrántí wọ́n ti wá o, bọ̀ ní ọ̀dọ̀ tiwa nílọrin, àwa ló ní ṣáì. Kódà kí n tún ṣe àwọn àgbàlagbà tó pè mí, àwọn ọ̀rẹ́ gan ni, àwọn ọ̀rẹ́ ni ibi tí wọ́n ti wá lábàá náà yẹn, àwọn táwọn abẹ́ pọ̀ tó jókòó sí lọ́rùn báyìí pé ẹ jókòó lẹ̀. Ọmọ tó mú fóònù rẹ̀ tán fóònù ẹ̀yà bismillah. A jọ sọ̀rọ̀, mo ti sọ inú mi fún wọn pé wàláì ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, mi bá mùdírù láàrin mi àti wọn, wọn làwọn ti gbọ́, àwọn náà dẹ̀ mọ̀ pé àti bí mo ṣe wá àti kan ní ó kọ́ lájọ́ yẹn, ṣùgbọ́n àwọn fẹ́ kí n ṣe fídíò ni. Wọ́n dẹ̀ jókòó tì mí báyìí, gbogbo wa a lè jókòó tì ra báyìí. Ibi tí mo ṣe fídíò yẹn lánàá yẹn, àwọn yẹn pọ̀ mbẹ̀ tí wọ́n wá bá mi lé lórí pé àwọn ti mọ, àwọn sì rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n jọ̀tọ̀ lọ́hùn nítorí àwọn ọ̀rẹ́ ni kí n fi sọ, kí n torí àwọn ọ̀tá. Kò sí ní tẹ́lẹ̀ sọ, ọ̀tá yóò lè gbà bí ká ṣubú ní sọ̀tà wa. Ó dà ara wọn ní ẹni nísìn tó kọ, ó dà ìwọ tó ń kíní kan Shakiru Hashim yìí, wọn náà wo nǹkan tẹ́ni kọ. Má bínú Shakiru Hashim, mi ò bú ẹ bọ̀ kí n kó kankan jẹ so tọ́ sírù mi kí n má bú mùdírù. Wọn náà wò kò dáa tí mo sì mọ ẹni tán gba àyè fún ẹni tí mo sọ yìí, ẹni tí mo sọ kí mo fẹ́ràn ni. Ṣé ìṣẹ̀lẹ̀ kan ṣoṣo náà ni wàá ṣẹlẹ̀ tí yóò sáré sáré kọ́ ìrẹ́ ẹni tí ó fẹ́ràn àkàrà kí n wá kọ́ ìrà wọn máa wulẹ̀ pé wọ́n ní pé àkàrà kún lọ nǹkan tí mo rò ní ẹjọ́ kọ́ mo sì àfa kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, mi ṣe bẹ́ẹ̀. Wáyé téyìn ò fi fún ẹni tó nífẹ̀ẹ́ ní uziru, àbí kò lọ gba uziru kan ní àtẹnu ẹ̀. Ẹni tí wọn alẹ́ yẹn fẹ́ràn, o lè fún ní uziru náà, kó o fúnra rẹ kó o ti bá mú excuse wá pé kò lè ronú àti ṣe báyìí. Tó bá kó láìkìyàn lóòótọ́, tó bá jẹ́ pé o fẹ́ bá ro, o lè lọ bá fúnra rẹ pé àgbà kún la nǹkan tó ń ṣe yìí, wọn ò gbé rákùn kí lè tẹ̀mí ṣe bẹ́ẹ̀, ẹ bá mọ̀ ṣe báyìí fẹ́ni tó bá ló fẹ́ràn. Ṣùgbọ́n èmi ò ní ìtẹ́ ẹ̀kú lẹ̀ báwọn wí gangan ẹ̀tẹ̀lẹ̀ ẹni àwọn tẹ́mi ń bá tẹ́mi ń darí tọ̀rọ̀ mi sí ọ̀tọ̀, mọ̀ bí táwọn èèyàn lọ sí ọ̀tọ̀ ni. Àwọn kan fẹ́ bú wọn lẹ́tẹ̀lẹ̀, táwọn ti mí ni wọn ń lo ọ̀rọ̀ yẹn síbẹ̀.
So ó da àbára Ṣakiru Hashim, wọn náà gbọ́ wo tẹ́ni yìí kọ́ nísìn. Ó ní any Markazi calling Labib Lagbaji for lecture again, kò ní ní àtibọ̀tán. Ṣé tẹ́ni yẹn sọdá ìwọ náà sọ yìí náà só jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ sì lè lọ́wọ́ níbi kíkẹ́ nìkan wálẹ̀. Ó ti ní gbogbo ẹ̀mí ẹ̀ nísìnyí pé ó ti rí pé wáàsí yẹn náà ni tí mo fi ń ṣoríire ni, àbí wàláhì sún mi láì wáàsí kọ́. Èmi kan fúnra mi, ó ti sú mi. Dáàrì mi dà wo, dáàrì mi ni, dáàrì mi ni. Mo nídìí ò ti dé nísìnyí o. Mo ti ní mọ̀lúdì lẹ́ nísìn, at least dábì mọ̀ gbogbo àwọn tó kẹ̀ mí mọ̀lẹ́kà sí ẹ̀kọ́ sílẹ̀ o fúnra mi o. Ìmọ̀ bí akíní ilé kó lè mọ̀, kó lè mọ̀. Èmi náà nísìn mọ̀lẹ́kà sí ọ̀dọ́ alábàámi tó kí n ráyè wo jẹ́ ń gbé sí bá kámẹ́rà kó lè rí díẹ̀ nu wá sí tó àmì wo nǹkan kó lè mọ̀. Ó ti rí, ó ti rí àwọn wá sí mo kọ́ kalẹ̀. Ó ti rí 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Ibì kan nìyẹn o. Kẹtí dé o, mo rí òtí dé o. 14 wo òun ni 15, 16, 17, 18, 19, 20, 21, 22. Sọ́run rí o. O mọ mẹ́mẹ́ ó tàlẹ́ ń fi pè ní ganan àbí tó kẹ́ máa ń ṣe ìtẹ́ríba tí máa ń pe gbogbo kálukú ní kíníkà kíníkà kíníkà. No, mọ̀lẹ́kà sí tó bá mi nísìn wọn náà, àwọn náà ti gbọ́ bó ni mo kọ́ tàwọn tọ̀hún yẹn sí. Àwọn náà ti gbọ́ nísìn pé ẹnìkan ti kọ́. Ayé wo ni mo mẹ́ tó ti sẹ́yìn o, mo mẹ́ tó ti sẹ́yìn dáadáa. Òun gẹ́gẹ́ fúnra ẹ̀, ó ti sọ aláìmoore òun náà ni. So wo, ó ti rí pé mo gbégilé, ó ti rí pé mo gbégilé. Àwọn náà ti wá bá mi nu òun. Ó ti rí, ó ti rí mo gbégilé ni. Àwọn méjì tó wà bẹ́ẹ̀ náà nù, àwọn méjì tó wà bẹ́ẹ̀, mo gbégilé báyìí. Tí bá débi tí lọ sí, máa pè wọ́n. Bàbá yóò wù mí kẹ́ pẹ̀lú mi ní wàá ṣiṣẹ́ gbọ́ nínú mo ní tí mo yìí ni o, tí o ti dé yìí o. Mo ti ní wàá tó 30 30, 30, kò sí mẹ́rin kàsí kankan ju méjì lọ. Méjì ni mo ti gbégilé o. Ẹ̀ kà kó báwọn yẹn ni. Wọn ò ní ìdíwọ́ nínú ayé, wọn ò ní ìdíwọ́ nínú ayé. Kò níbùnà máa ṣí ta wà tẹ́sibọ̀ adaban yugnika mahmudu anin nasabi inna alfata ma yakulu a anasa laysa alfata man yakulu kẹ́ni habi. Bàbá tèmi wọ́n tóbi wọn lọ́tọ̀, mò ń bá tèmi lọ ni. Mi ò gbójúlógún. Mo lẹ́gbọ̀n, mo lẹ́gbọ̀n tẹ́ pé èmi ò gbójúlógún kankan, mò ń bá tèmi lọ ni. Ó ti yẹ gbogbo mọ̀rìkàsí, ẹ má bínú o. Tó tọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ yín kó dáa, kò sì ní ìbàjẹ́ fún yín. Òun náà ti kọ́ yẹn o. Èmi ò tí ì rí kíní yẹn o. Bọ̀ àfáwa kan, àfáwa kan náà, àfáwa ni àwọn náà ṣe láìfù yẹn. Kódà àfáà yẹn wọ́n gbé mi sójú kíní báyìí ni. Àfáà yìí ni, àfáà yìí lè yìí, àfáà yìí ní òdodo púpọ̀. Wàláì, mo lọ́rọ̀ kan jẹ́ òní ìtàn sọ. Ah, mo ṣàwọn mọ̀ pé àfáà yìí mọ̀ sòdodo. Bẹ́ẹ̀ ni, mo ṣàwọn mọ̀ pé àfáà yìí o, olóòótọ́ ni wọn. Àwọn yẹn kan wà tó bá ṣe nǹkan kan gbà míì, tó bá fẹ́ mi kó tiwọn, má ti sọ̀rọ̀ ní sùúrù, jẹ́ ká tún ṣe nǹkan míì kó tó fi rí wọn. Àfáà wa tí wọ́n sọ̀rọ̀ yẹn, Ọlọ́run jẹ́ Kẹ́mi yín kó gùn. Ẹ jẹ́ ká ṣe tí ń tán fẹ́. Èmi náà ti lọ gbégi lé méjì tó wà ń bẹ̀. Àfáà wa yìí, àfáà wa yìí, àfáà wa yìí. Ọlọ́run jẹ́ Kẹ́mi àfáà wa yìí kó gùn dáadáa. Ẹ jẹ́ kí n gbé jáde wọ́n ti sọ.
Mọ̀rìkàsí kan tó bá tó pé Sheikh Ahmed Labib Lágbàjì, tó bá tó pè wọ́n ní wáàsí pé ọmọdé òní látúbọ̀ tán, tó bá ti jẹ́ mọ́kàsí right up yìí, ìgbà tí mo rí inú mi bàjẹ́ pé ṣé Islam náà lè àkọ́kọ́. Kí ló dé tí ẹ tó kọ́ kí ní fi kọ́ oníkó ní bàbá Sheikh Ahmed Labib pé wọ́n kọrin pé bàbá Mọ̀dẹ́rù Markaz hafizahullah wa pé wọ́n bú àwọn sàhábà. Àkọ́kọ́, kí ló dé tó jẹ́ pé bàbá Mọ̀dẹ́rù Markaz fúnra wọn kọ́nà jàrí bàbá pẹ́ bàbá ti sọ fáwọn òkú sàhábà wọ́n ètò wájẹ́ sí pé tá a bá ti lè rẹ tó sọ̀rọ̀ tó tí tó rà kó má dàpọ̀ bàbá ṣùgbọ́n tá ti lè mẹ́rin lọ́nà sàhábà rẹ̀, àwọn tá a bẹ̀rẹ̀ wọn ní Markaz àtàkì bàbá rẹ̀ sọ fáwọn òkú sàhábà. Ṣé fúnra sá ok sáwọn sọ ṣé à ń sọ pé bàbá ń bọ̀ sàhábà ni torí fúnra bàbá ti di bẹ́ẹ̀ pé àwọn òkú sàhábà. Kí ló dé táwọn Markaz ṣe báyìí? Ṣé sàmù náà lè bẹ́ẹ̀ náà? Mo sọ̀rọ̀ nípa ṣé àníjó ni gbogbo àwọn tó comment tí ò dá bẹ́ẹ̀ àwọn Markaz ni. Ṣé wọ́n yẹ ju ẹ̀ Markaz? Ṣé wọ́n yẹ ju àwọn ṣíà ni? Ṣé bàbá mọ̀dé Markaz wọ́n jẹ́ ṣì rẹ̀? Bàbá ti sọ fáwọn òkè ṣe àwọn òsì lára wọn ṣíà wọ́n ìdájọ́ bàbá tí wọ́n rẹ tó sọ̀rọ̀ tó ṣe àwọn kan comment rubbish wọn ṣe ṣíà àwọn eléyìí ṣe ẹ̀yìn náà comment ok ìgbà. Ọmọ Markaz kan, Markaz kan tó bá tó pé Sheikh Ahmed Labib Lágbàjì, tó bá tó pè wọ́n ní wáàsí pé ọmọdé òní lásìkò tán, tó bá ti jọ Markaz right up yìí, ìgbà tí mo rí inú mi bàjẹ́ pé ṣé Islam náà lè àkọ́kọ́. Kí ló dé tí ẹ tó kọ́ kí ní fi kọ́ oníkó ní bàbá Sheikh Ahmed Labib pé wọ́n kọrin pé bàbá Mọ̀dẹ́rù Markaz hafizahullah wa pé wọ́n bú àwọn sàhábà. Àkọ́kọ́, kí ló dé tó jẹ́ pé.
Àfáwa pẹ̀lú ògbọ́n Ọlọ́run jẹ́ Kẹ́mi yógùn. Àfáwa Muhyiddin Al-Ikirunwi, àfáà yẹn máa kí wàdà, máa kí wàdà, ẹ̀mí yógùn fún wa. Ọlọ́run jẹ́ ká rí pẹ́. La hawla wala quwwata illa billah. Ìpolówó tí ẹ̀ sanwó fún láti fún yín, ẹ̀yin mọ̀lẹ́kà tí wọ́n ń pè wá sí ẹ̀ lákàn máa pè wá mọ́ o. Ẹnìkan ti kọ́ láìtọ̀ pé kí wọ́n pè wá sí mọ́ o. Ṣẹ gbọ́? Ọlọ́run jẹ́ kí ilé kéwú yín àbí wàhálà látún yín tẹ́ bá dálẹ̀ tẹ́ fi ń ṣe ìjọ, Ọlọ́run jẹ́ kó máa pọ̀ sí, kò ní tú. Ṣe ti gbọ́? Ẹ wá já máa wo lọ́dún yìí. Mo tẹ̀ wá ti tilẹ̀kùn fún wáàsí gbígbà pé ìfẹ́ ká wáàsí mọ́, màá ká wáàsí lọ́dún yìí. Yes, game e don start now.
Game don start. Wàhálà ara mi weak, mi fẹ́ ṣe wá sí púpọ̀ lọ́dún yìí, but màá ṣe dáadáa lọ́dún yìí. So tá a bá wá parí ẹ̀ tán, káwá ka ìmọ̀lẹ́ka tó wà ń bẹ̀, kàkà yí àwọn ẹlòmíì tó wà ń bẹ̀. Ó ti yé. Kí ló dé tá a máa ń ṣe báyìí? Kí ló dé tá a máa ń ṣe ayé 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 náà dandan tá a máa kó ń bẹ̀? Ayé la ilaha illallah tá a máa kó ń bẹ̀, ayé tá a máa kó ń bẹ̀, ayé tí ò jámọ́ kankan tá a máa kó ń bẹ̀. Lákùnrin bá mi bá yẹn sọ̀rọ̀ pé a ti dé pé kájú ìbẹ̀yẹn fún ẹ. Obìnrin ayé tá a máa kó ń bẹ̀, ayé èmi ò ń bá ìjà tèmi yẹn dalẹ̀. Wàláhì ìjà mi dalẹ̀ bẹ́ẹ̀ ṣe mi tí má bá yẹn jà. Wàláhì nínú tó dá lójú Ọlọ́run ni pé ah, wàláhì tí n bá rojọ́ lálẹ́ kìámà, kì í ṣẹjọ́ pé mo níyàn sínú. Èmi bá yẹn jà dalẹ̀, mi dẹ́ kì í sọ̀tẹ̀. Wàláhì èmi àtìyàn àlejò díbágìn ọ̀tẹ̀ pé ẹja dìtẹ̀ wọn lágbájá. Èmi ò lè ṣe, èmi ṣe, èmi ṣe, èmi bá yàn dọ́, èmi sì jà, èmi jàjà kúdórógbó kí à nígbà ìjà kúdórógbó. Ta ló mọ̀ tọ́lọ́run fẹ́ lò fún ẹ? Ta ló mọ̀ tọ́lọ́run fẹ́ lò fún ẹ tó fi wá sọ gbòòyàn lọ́tà rẹ? Láìpẹ́ yìí, ẹnìkan nú àwọn ọlọ́tẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá prof kan mi ní dákan gógùn. Gbà tí mo tàlẹ́ yọ̀gá àjọ ni mo bá yín sọ̀rọ̀, mo pè é báwọn ọ̀rọ̀ tájọ sọ pàtì ẹ̀ sọ kankan lórí ẹ̀. Gbà tí mo mẹ́sàn inú àwọn ọ̀rọ̀ tájọ sọ, ọ̀rọ̀ ẹnìkan nínú àwọn ọlọ́tẹ̀ yìí ni bàbá yẹn sọ fún mi kí báwo dẹ ní ọ̀rọ̀ ọ̀rẹ́ yìí báyìí báyìí báyìí, ó dákọ̀ rẹ̀ ń dáadáa ni níta àjọsọ pàtì ń pa rẹ̀, wọ́n fẹ́ ṣe gbèsè rẹ̀. Wàláhì mi ìdẹ́kọ́ di, wàláhì mi kọ́ di, wàláhù sáìd wàláhù tuláyì alàkàsíbì. Ẹnìkan náà ọlọ́tẹ̀ yìí, mi ní dákọ̀ rẹ̀, èmi ní kọ́ díẹ̀. Gbogbo bí tí n bá ti rí orí rẹ̀, wàláhì tàláhì bílá, máa lànà fún ọ, tí máa lànà fún orí yẹn, ó máa kàn ín lára. Bí kálukú bá ṣe rí láyé, ìwà tó lọ́ bàtà máa kálukú òun ni mo wò. Mo tó sọ fún anybody nísìn, ó máa gbọ́. Gbogbo tó bá wà nínú ọ̀rọ̀ yìí tó jẹ́ pé sàlbíyán, wàláhì kọ́lá tí n bá mọ̀ ẹ́, tí n bá gbèrò aburú ọ, èmi náà Ọlọ́run mi ní gbèrò aburú ọ. Tí n bá ní ọ̀nà tí orí fi lè tẹ̀ ẹ́ lọ́wọ́, máa tún ṣe fún ẹ. Tí n bá ní ọ̀nà tó lè fi soríire, máa tún ṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni èmi sọ̀rọ̀ àmọ́ bẹ́ẹ̀. Kò sí ẹnìkankan nu yín tí mo lè rí ọ̀nà àbáyọ kan fún, àbí tí ọ̀nà àbáyọ kan wà sáìdì mi tí ó jẹ́ òun ló ní. Ah, mi ní di màá là á kàn ọ báyìí, ó máa kàn ẹ́ lára. Mo lè má yọjú o, wàláhì mo lè má yọjú, kò máa rí bí àtẹ́kẹ́ mo mójú rẹ, màá la ọ̀nà àbáyọ kan. Bẹ́ẹ̀ ni mo tún ṣe àdéhùn fọlọ́run nísìn, gbogbo ọ̀nà oore tí mo bá rí tó fẹ́ jáde wá bá ẹni tí ó wà níbi pé kẹ́mi máa ń rí ibi lọ síwájú mọ́nú ayé mi, èmi Labib màá wá oore tiẹ̀, màá jẹ́ kó oore rẹ̀ lókè tiẹ̀. Wàláhì ṣebí tí màá jẹ́ kó oore rẹ̀ lókè tiẹ̀, bí ìgbà tí mo tún fún ọ lágbára àti ìtẹ̀mọ́ mi ni bọ́lá ṣe dé mi nìyẹn. Wàláhì tàláhì bílá mo lè báyàn jà, kì í ṣe ìjà pé ha káwá ba nǹkan jẹ́ nísìn kí tiẹ̀ wá bàjẹ́. Èmi ní síbẹ̀, èmi ò ní láíláí, èmi ní síbẹ̀, èmi ní síbẹ̀. Bàbá mi ṣe irú bẹ́ẹ̀, bàbá tó bí mi ṣe yẹn bẹ́ẹ̀. Ìyẹn jẹ tí mo lára tèmi ni èmi sinmi kí nǹkan bàjẹ́, mo lè bínú ògiri. Wàláhì èmi jẹ́ báyìí mo ti kó mẹ́ni yẹn, torí èmi believe nínú ikú. Mo ń tẹnu mọ́ kí n sọ, mo believe nínú ikú pé ikú wà, a lè máa kú. Gbogbo ayé tá a rìn sí tó bá yá, wọ́n máa rìn lẹ́yìn wa, àwọn ò ní síbí mọ́. Àdẹ̀mọdé tiẹ̀, àdẹ̀mọjọ́ ẹ̀, àmọ̀gbà rẹ̀, àmọ̀lú tí ó jẹ́, àmọ̀yé tí ó jẹ́, àmọ̀nà tí ó gbà wá, àmọ̀lóye tí ó jẹ́ nínú ikú. So ó lè jẹ́ pé ẹni tí wọ́n hate gan láyé, òun ní padà wẹ̀ ọ́. Èmi wàláì gbogbo ẹni tó bá ní mi sínú nínú yín, kó fi ẹ̀mí tiẹ̀ balẹ̀ wípé làbí bàbá mo jẹ́rìí ẹ̀, kò ní ṣàìdá fún mi. Ìwọ ní mi sínú, èmi ò bẹ̀bẹ̀, máa ṣe tiẹ̀ lọ bí wọ́n ṣe lè ṣe nìyẹn. Wọ́n èmi ò ní dínà mọ́ díẹ̀díẹ̀, èmi ò ní dínà mọ́ o, èmi ṣe irú yẹn bẹ́ẹ̀. Àní láìpẹ́ yìí tí mo lọ sí University of Ìlọrin láìpẹ́ yìí, mi ní lágbọ̀rọ̀ mọ́lẹ̀ ni tí mo sọ fún prof, bàbá bàbá, mo sọ fún nípa ọ̀rọ̀ síra mi kan tí mo fẹ́ ṣe tẹ̀sí sínú ẹ̀ pé ẹ dá mi dúró bàbá bàbá àgbà mo á sọ gbọ́dọ̀ gbogbo àwọn kan tí mo kó sí iwájú ta sọ àti ìṣe kankan bẹ́ẹ̀ pàtó báyìí dé kí báwo dẹ̀ ni ọ̀rẹ́ yín báyìí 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 níta ní dákọ̀ ẹni yẹn fún mi, tèmi àti ẹni yẹn jẹ́ lọ́dọ̀ wọn, níta ní dákọ̀ rẹ̀ fún mi, kí báwo dẹ̀ ni mo ní àwọn abẹ́ẹ̀ kankan báwọn ní òkè wọ́n á sọ ọ̀rọ̀ tí ó dùn mọ́ mi ìjàbíyàn. Wàláhì tàláhì billahi lazi la ilaha illa huwa, mi ò sọ̀rọ̀ kankan tó jẹ́ sàlbí tí ó máa jẹ́ pé bóyá mo fẹ́ dínà mọ́ ẹni yẹn, mi ò ní ṣe tí mo bímọ kalẹ̀ ìmọ̀ táwọn mi ò rìn sí. Ẹni tí ò bá ro ọ̀la yóò máa ṣe jakujaku tó máa ṣe ní kíláàsì báyìí, bí kẹ́niyàn kú fún, bí kẹ́niyàn kú láyé. Èmi fàyíta kọ́ni kan ó ní máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Ó ní mi ò ṣèkà láyé, mi ò ní jìyà lọ́run, mi ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Wá ní báyé ń gbógun, ẹ sá máa hùwà rí, báyé ń dìtẹ̀, ẹ sá máa hùwà rí. Àbọ̀ àfàbọ̀ bó níṣẹ́ o, ó ti dá mi lójú pé iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ò bẹ̀ dá là, báyé ń gbógun, ẹ sá máa hùwà rí. Mo fẹ́ ṣàdúrà kan nísìn, àdúrà ni èpè ni. Tó bá jẹ́ pé ó bá jẹ́ làkejì ẹni bá ń bẹ lánìí mi, déédéé wà mí sọ́mọ làkejì mi, Ọlọ́run kò fi bá mi lò, àtọmọ mi àtèmi, déédéé ẹ̀mí mi sọ́mọ làkejì mi, àtẹni tí ń bá mi jà ní tèmi ò bá jà ní èmi kàn bá du ọ̀rọ̀ ní èmi ò bá jà, àtẹni tí ò bá mi jà ní o, déédéé ọkàn mi sí ẹ, Ọlọ́run kò fi bá mi lò. Èmi wàláì èmi bá ṣe jẹ́ mi sì wá kí nǹkan bàjẹ́. Wàláì tàláì èmi àtẹnìkan ní àyíká lọ yìí, Apàdé ní aram, èmi ò tẹ túmọ̀. Wàláì, ẹni yẹn ní problem kan ni mo fọkọ̀ bọ́lá sí rí. Wàláì tàláì súnbí lá ilẹ̀ lá ilà ilà wal hayyul qayyum, mo fi ọjọ́ tí wọlé Ọlọ́run sọ búra sí. Wọ́n sọ ní létí mi tájọ́ sọ pé ẹ bẹ́ dáwọ́ fẹ́ nìyí ni wọ́n ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mo fún ní $1,000, $1,000 ni mo fún báyìí, $1,000. Èmi ni mo fún $1,000, $1,000 ni mo fún nìyẹn. La ilaha illallah. Ah, orí da, orí da. Afa bàbá wa Alimami Shafi, wọ́n ní tasattar bisaha ifá kullu aibi sọtúgbọ́ ó tún bẹ́ẹ̀ lọ́mọdé kàṣí kó tún gbọ́ nù. Tasattar bisaha ifá kullu aibi yóò tí kama kela sahahu. Tasattar bisaha ifá kullu aibi yóò tí kama kela sahahu. Àṣẹ tí mo ṣe fún yẹn, mo ti tọ̀pá bọ̀sà. Ẹnìyẹn wá wá mi, wá mi, wá mi, ó padà rí mi, ó lóun fẹ́ túbà ni. Ah, ó ní bá ṣe ròyìn lòun bá yín o. Èmi nílẹ̀ ti gbọ́dọ̀ rẹ̀ rí, ẹ̀mí mi ti gbàgbé. Wọ́n sọ̀rọ̀ ẹnìyẹn fún mi, ó wá rán mi létí ìṣẹ̀lẹ̀ kan tóun participate ń bẹ̀, tó dẹ̀ ṣe tó dá ń bẹ̀ haúlà ọ̀rọ̀ kan ni tó ọ̀rọ̀ yẹn sẹ́wọ̀n mẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lára tí ó dùn mí pé ẹni náà wà mí gbà yẹn, mo lè bínú gbà yẹn. Wàláhì tàláhì tàláhì, èmi ò rántí mọ́. Òun lọ́tọ́ rán mi létí. Ah, ó ní mo ṣe sọ̀rọ̀ yín gẹ́gẹ́lẹ́ rí. Ẹ́ àfáà yìí ẹ̀yìn sìn lásán. Mo ní wàláhì rántí mọ́ ni. Bákẹ́ bá rántí, mo lè kọ́kọ́ hàlà wọn gé àfáà nǹkan tó ń ṣe yóò dá o, bá yóò kì í ṣe pé torí àti bàkànjẹ́ àbí torí àti tún nǹkan ṣe tí má bínú náà lè mọ́sálà àti yàrá amúrí ni, lè mọ́sálà àti amúrí ni. Kì í ṣe pé nítorí pé àti bàkànjẹ́ tí má bínú ẹ̀yìn yẹn kíyèsí mi nítorí kí ni tún nǹkan ṣe ni. Èmi bínú nítorí kí n bàkànjẹ́. Ọlọ́run dákàlù kúrò dàtọ̀tọ̀ ni. Wàláhì bismillahi ilà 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 wa. Àfáà yẹn wá tó àwọn àṣírí kan fún mi, ó tún sọ̀rọ̀ ẹlòmíì fún mi tẹ́mi rí bí èèyàn rí. Ó láwọn àjọ ṣàìdá ní àjọ ẹlágbájá, àjọ ṣàìdá ní ọ̀rọ̀ tí wà nìkan lẹ gbọ́. Òun náà, òun tó ń bá sọ̀rọ̀, òun ṣàìdá ń bẹ́ o. Ó sì ah Labib, ó sì káyé tó ṣe. Mo ní o ti tán, o ti tán, ẹrú kú sáyé pọ̀ ní lásìkò sàn jàre, ọmọ èkó lèmi ẹjọ́ ọjà máa lọ, ẹ máa bá yí lọ jàre, kò sí èrè àgbà tó ń sí lọ ni. Wàláì wàláì, nínú àjò láti pàdé ẹja àti dáadáa, ẹja nù kànga ló máa ń wùwà bíi pé ibi tó ń wá iná ni. Tó bá jẹ́ ní tó máa ń rìn nínú ayé, wàá gbà pé kò sẹ́ni tó yẹ kó bá jà láyé. Wàláì, wàá gbà pé kò sẹ́ni tó yẹ kó bá jà láyé. Ọ̀rọ̀ kan wá sẹ́mi sí mo fẹ́ sọ wọ́n ìní sọ̀rọ̀ yẹn. Wàláì, Ọlọ́run sáà ìdáàbò kó sànù gbogbo wa. Mo sanwó ìpolówó tẹ̀ sanwó ni mo sọ fún yín o, torí ẹ lè má rí kíní right up yẹn o. Ẹnìkan ti kọ́ o, ẹnìkan mọ́ yìí mọ̀nàkàtí kankan mọ́ kí wọ́n á sí mọ́ o. So Ọlọ́run bá mi pín ogun mọ̀nàkàtí, ẹ máa ṣe náwó yín lọ. Ọlọ́run jẹ́ kẹ́ máa rí ṣe o pẹ̀lú gbọ́ Ọlọ́run, inshallah kẹrin ẹ ní ṣubú. Gbogbo ohun tẹ́ bá ń ṣe, ẹ máa rí ṣe pẹ̀lú gbọ́ Ọlọ́run bí mo ṣe àti láì ta'ala. Gbogbo ohun tí jẹ́ mọ̀nàkàtí káàkiri fi kulli rubu'il alam, kullu markasiyyin, ẹ ní gbọ́mọ̀ sí, ẹ sì ní ṣubú, ìjọ yóò sì ní tú. Ẹ dákun o, abẹ́yìn ni o, abẹ́yìn ni ẹ máa pè wá mọ wíbẹ̀, abẹ́yìn ni ẹ máa pè wá, abẹ́yìn ni o, ẹ máa pè wá, abẹ́yìn ni
ẹ máa pè wá mọ́.
Mọ́ríkàsí látòkè délẹ̀, abẹ́yìn ni ẹ máa pè Mọ́ríkàsí látòkè délẹ̀, abẹ́yìn ni ẹ máa pè Kò ní burú fún yín o látòkè délẹ̀, mọ́rẹ̀yìn ni ẹ máa Mọ́ríkàsí látòkè abẹ́yìn ni
wá mọ́. wá mọ́. pè wá mọ́. ẹ máa pè wá mọ́.
Ẹ máa pè Abẹ́yìn ni Ẹ jẹ́ kọ́lọ́hún ó pè mí ṣéwù làbí abẹ́yìn ni Mísíkínú Ọlọ́run ṣéwù làbí abẹ́yìn ni Aláyìí jẹ́ nǹkan kan ṣéwù làbí abẹ́yìn ni Ẹ fi mí sílẹ̀ kí n ráyè ṣe abẹ́yìn
wá mọ́. ẹ máa pè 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 wá
Ẹ jẹ́ kọ́lọ́hún pè wá ṣéwù làbí abẹ́yìn ni Gbogbo mọ̀rìkà sí o látòkè abẹ́yìn ni Ilé kéwù yóò ní tú.
ẹ máa pè wá mọ́. ẹ máa pè wá mọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn tẹ́ ń bá wa ṣe ẹ̀yàn náà, ẹnìkan ló kọ́ kí ní láìtọ̀pù yẹn. Àmọ́ ẹni tó kọ́ o, àmọ́ ẹni tó kọ́ o, àmọ́ ẹni tó sọ fún yín nìyẹn. Ó sì òtòló sì rẹ̀ ní láti bọ̀ tán. Tí mo fi kọ́ nìyẹn ni pé èmi fẹ́ kẹ́ láti bọ̀ tán, òun sì ti ní ẹ̀ ní láti bọ̀ tán o. Àmọ́ èmi fẹ́ kẹ́ láti bọ̀ tán. Gbogbo mọ̀lẹ́kà sí pápátá tó fẹ́ràn mi ni mo ní sára fọ́ta mi tó fẹ́ràn mi o, ẹ láti bọ̀ tán. Kí ló kẹ́yìn lẹ fẹ́ síbẹ̀, wọ́n pè yín síbẹ̀ ni ṣẹ̀gbọ́. Ọlọ́run jẹ́ kẹ́ láti bọ̀ tán o. Èmi tọrọ fún yín, ọba tó fún àfáàgbà lágége láti bọ̀ tán rí, ó fún àfáàgbà ní mọ̀sìngbà bàbá mi àgbà mufti, bàbá wa Sheikh Kamal Adabi, tó fún láti bọ̀ tán rí, bàbá àgbàlagbà jì, ọba tó fún láti bọ̀ tán rí. Gbogbo mọ̀lẹ́kà sí tán fẹ́ràn mi ni o, lèmi ń sọ o. Mi ní fi dìdíjú fi ẹnu mi ṣàdúrà fún ọ̀tá mi tán fẹ́ràn mi. Tẹ́ wò kíá kí ló wà ń bẹ̀, ẹ láti bọ̀ tán rí o. Mi ṣàdúrà fún yín, but mo fẹ́ kẹ́ tẹ̀lé ntẹ́ni yẹn sọ, kẹ́ fi mú àṣẹ rẹ̀ ṣẹ́ o. Òun nìkan ní kẹ́ máa pe o, tẹ́gbọ́ o, kí ó fi ríbi ṣe wá sí dáadáa. Ẹ ló sàlámù alaykum.
Ẹ lálẹ́ wa, ẹgbẹ̀rẹ́ náà mo wá bá dán ẹ ìwọlẹ̀ wa, ṣé kò sí kankan?
Kò sí nǹkan, mo fẹ́ wọ bí ẹ pé Friday ní program wa ni.
Friday program yìí.
Ló mọ̀ jẹ́ ẹ pé Friday.
Ok.
Tí ẹ wù mí bá ti lè ráyè fún wa ká tiẹ̀ tìrìtì topic pé àìsàn tí ń bẹ báwọn ti bá ń dàda pààrọ̀ mọ́ yẹn.
Sẹ́yìn ṣe mọ̀kàsí sá. Sẹ́yìn ṣe mọ̀kàsí tó ní kí mọ̀kàsí mọ̀kì wa mọ́ o.
Bàbá olóòbí tí bàbá làgbà àjì láfẹ́ o.
Tọ kọ́ọ̀lù kan ló tún wọlé yìí o. Àwọn mẹ́kẹ́ mú wá sí àti sọ̀rọ̀ tán, àwọn tó tèkè mú wá sí o. Sẹ́yìn ṣe mọ̀kàsí sá.
Bàbá làgbà àjì láfẹ́ o.
Tọ Ọlọ́run dákun ṣàánú wa.
Ọlọ́run dá Ọlọ́run jẹ́.
Kó ràn wá sí ẹ̀mí wa ogun méje bàbá làgbà jìnnà. Ẹ ṣe ó dáa, oṣù àlà ẹ dé ti ṣe jímọ̀ tó bọ̀ yá bí.
Bàbá tó bá ti jẹ́ ìjọba mi inú mi ó dùn, ó ti pẹ́ láti retí.
Ẹ má wọrí, má bá yín wáyé ní èyí tí ń bọ̀ yìí, ní jímọ̀ tí ń bọ̀ yìí. Ẹ kèmí lálẹ́.
Alẹ́ kọ́ aago 10 ní láàárọ̀ ẹ̀ lágídígbò.
Ẹ mo ní kẹ kèmí lálẹ́, ẹ kèmí lálẹ́. Àti kò bá lẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn Yorùbá ti máa ń sọ ifá ti ń sẹ. Táyé bá kọ̀yàn, tọ́lọ́run bá ti kọ̀yàn ìtàn ayé fẹ̀ gan. Ẹni tí ò bá mọ nǹkan kan ní máa ń sọ ayé fẹ̀. Ibi tó bá náwó báyìí, ibi tó déhùn náà ló mọ. Ẹlòmíì lè fẹ́ torí pé Ọlọ́run ṣínà fún yàn kó di tiẹ̀, ó lè di tiẹ̀. Tó bá jẹ́ kẹ́ni tí ń ṣàkàrà mọ́ ọ́nú ayé ẹ̀ ó jáde, ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀. Ẹni tí bá ń ṣàkàrà mọ́ ẹ, tí ń forí ṣàkàrà mọ́ ẹ nínú ayé ẹ̀, jẹ́ kó jáde kó ń bẹ̀. Tó bá jáde kó ń bẹ̀, ó mọ iye tó ní, iye tó kù, wàá lè mọ iye tó jáde mọ́nú rẹ̀. Wọ́n sábà bí kùn ẹgbẹ̀lẹ́ o, ta ló sọ̀rọ̀? Àti Sáadú. Àti Sáadú. Tọ̀ tọ́fẹ́ múlẹ̀ tí wá sí ni. December ni.
Bẹ́ẹ̀ni, December àdíṣàdá ẹ̀yìn sì ní abẹ́ wá pé pẹ̀lú ìrìn àti ibùdó wúladé.
Ṣé ẹ ti gbọ́ láti Sáadú? Àwọn olówó náà kẹ́mi o, owó.
Inshallah.
December kílẹ̀ pé?
December 28, inshallah.
Tọ̀ tí o sásìkò mọ́ ti ṣe ṣé mọ̀kàsí kọ́ ni ọ́ tó ní mọ̀kàsí mọ́ wá sí mọ́ o.
Màkàsí ni mí, inshallah, màkàsí ni mí bàbá.
Mọ̀kàsí ni ọ́.
Inshallah.
Àwọn sì ní kí mọ̀kàsí mọ́ wá sí mọ́.
Bàbá, inú àwọn ọmọ yín làwọn wà, inú àwọn olólùfẹ́.
Bọ́ọ̀lù tó wá sí báyìí tí wọ́n sì ní mọ̀kàsí kò ní láti bọ̀ tán.
Nǹkan kan burú kò ní tẹ̀mí fún wa.
Ó dà, mo ti gbọ́. Sẹ́ni déètì rẹ̀ sí mi kí n kọ́ kalẹ̀.
Ó dàda.
Ẹ pẹ̀lẹ́, ẹ lálẹ́ wa, kò ní bàjẹ́, ẹ kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun gan. Ah, ẹ̀yin ẹ tẹ̀mí, ẹ pẹ̀lẹ́ náà, ẹ pẹ̀lẹ́ lálẹ́ wa, àwa ni ẹ. Ó dà, ẹ ṣeun gan. Wàláì wàláì, inshallah, àjọ lọ ni, àjọ lọ ni. Ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́. Gbóná pé sẹ́ni pé àwọn kọ́ọ̀lù ní wọlé yẹn, eléyìí tẹ̀lé mọ̀kàsí ló ń ga ara o. Wọn ò ṣe wọ́n ṣe bẹ́ẹ̀, kó dáa. Wa ardullahi wasi'atun walakin àbá yẹn ó ní ìzá nàṣàlẹ̀ kọ̀dọ̀ dọ́kọ̀l fàdà. Ta ló mọ̀ tó jẹ́ tiẹ̀? Ó lè jẹ́ ní tó fẹ́ bá sọ táwọn ní tiẹ̀. Tó bá lọ yọ sí kọ̀rọ̀ tó bá wọn tó fi síbẹ̀ mọ́, tó jẹ́ pé ẹni tó rò ló bá ń bẹ̀ nǹkan, kí ló fẹ́ ṣe? Hello, aleykum salam. Èmi náà mo sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo ṣe láàfin lọ́nà ni mi tí kò bẹ́ẹ̀. Ah, Abu Basit láti Jẹ̀bú Zagam, bàbá mi mo ṣe lálẹ́ wa. Ọlọ́run jarí pẹ́ sẹ́fẹ̀yìn láti mọ̀ọ́kà sí mọ̀ọ́kà mọ́kà wá sí làbí èmi lẹ́gẹ̀ẹ́ wàhálà lè ponú ọkọ̀ mi tí màá ti wàhálà fà mí ò gbádùn, mi ò mo sick bá Ọlọ́run mo bá yàrá fíà. Èyí ò lè já èyí ò lè jẹ́ jámi pẹ̀lú mùdírù, èyí ò lè jámi pẹ̀lú mùdírù. Ọlọ́run jẹ́ kí bàbá yẹn gùn, mi ò sì ní kú. Mi ò mọ ọ́nà mẹ́gbàá mbẹ́, mi ò mọ ọ́nà mẹ́gbàá mbẹ́, ayé tá kó mbẹ́. Kí ló dé sà? G10 nínú Ramadan tọ́ ọ̀dà ẹni tí já máa dé tìyàn kí n fi G10 Sagamu ẹ̀ tún ti gbọ́ wọ́n á sì fi tún wọlé òun G10. À ń bọ̀ jàre, ẹ máa rí tiwa. Salamu alaikum, ẹ̀yà lọ. Ẹ mọ̀ jà sí báyìí fúnra wa, kò dáa, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ẹ àbá kan ti sọ̀rọ̀ yín ní gbogbo tí wọ́n wù ní kó mọ̀ sí wá sí káàkiri. Ńlọ́lọ́run sì ràn kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì kó jókòó ńlé ní tiẹ̀ ní ó fi láṣeyọrí ayé ẹ̀. Ẹlòmíì ilé àtìta náà ní tiẹ̀, òsì mọ́ wá sí ọ̀hún náà sí ọkọ̀ mọ́ rán mú ni. Ẹ lọ dáadáa ni, báwo ni àṣírù, báwo ni kan, báwo ni sírù dáadáa ni àbá sírù, Alájì sírù oníbà ẹkùn àmì ìtọ̀ ó ń bọ̀ wá, ó ń bọ̀ wá. Ìtí ẹ̀mú gẹ́gẹ́ ìtí ẹ̀mú nọ́mà ní ti ẹ̀mú. Ẹnìkan tẹ̀ wá lè ya Amẹ́ríkà àti àwa ni jẹ́ tó kọ́ ní kápá tó ń gbọ́ kó tó lọ kú. Mọ̀ríkàsí ni wá o, fàárí àdàmà lajẹ́ bíbẹ̀. Mọ̀ríkàsí, fàárí àdàmà lajẹ́.
Ọ̀rẹ́ mi ló kọ́, Professor Ayélóyún Sauti jàre, Professor Sauti jàre. Mo fẹ́ kọ́ta Ayélóyún kan tó náà kọ́ ni. Àwọn Professor Sauti Asheik Amiru Shuara, òun ló kọ́ nìyẹn. Alájí wa Sauti, wọ́n ní mọ̀ríkà sí ni wà ó ń farí ádámà la jẹ́ mọ̀ríkà sí farí ádámà la. Ẹ lọ sinmi ọ̀tẹ̀, nítorí ọba ti ṣe, ó ti mójú kó mẹ́ni yẹn. Àwọn ti kọjá ogbó lẹ́yìn o, àti kọjá ogbó lẹ́yìn o. Èmi tí wàá sì ti sú tí ìfẹ́ lọ wá sí kankan mọ́ lẹ́tọ́ sọ fún mi pé kíní tẹ bá rí tó ti ṣe mí bí wá sí àlọ́ àbọ̀ mọ́tò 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 yìí, ó ti fẹ́ sú mi. Bí àwọn bíi last 2 months àbí ká tó lọ sí hajj, flight mo gbé lọ sẹ́kọ̀ọ́, flight ẹ̀ẹ̀mejì ní ilé mọ́tò ọkọ̀ sú mi ni. Flight mo gbé lọ níbi tí wàá sì ti pọ̀ fún mi dé, mo tún já fún yàn. Àdàbí tí n bá ba tìyàn jẹ́ láyé ni yóò ronú kí tèmi bàjẹ́, ni yóò bàjẹ́. Àdàbí tí mo bá dínà mọ́ yàn láyé, gbogbo èèyàn mo máa ń ṣe Ọlọ́run orí kí mo máa ń ṣìnà fún yàn ni, mo máa ń ṣìnà fún yàn ni, mi dínà mọ́ yàn rí. Mo máa ń lànà fún yàn ni, mi cross ìwé yàn rí. Kódà ẹni tí ò rọ́ náà, mo lànà fún un, dúpẹ́ lónìí pé ọlá mi lòún jẹ. Àdàbí tí n bá dínà mọ́ yàn rí nìkan lókun. Ká má exist mọ́ lérò rẹ. Kí ló fẹ́? Èmi ṣe kí wọ́n exist now. Why tí existment tèmi wá ń jẹ́ wàhálà fún ẹ? Ó díjọ́ kókó bá wù lójú ọ̀run, ó díjọ́ kókó bá wù lójú ọ̀run, kérò tẹ̀ ń ró sí mi ò tó lè ṣe ń rò sí wa o. Ó díjọ́ kókó bá wù lójú ọ̀run, ó díjọ́ kókó bá wù lójú ọ̀run, kérò tẹ̀ ń ró sí wa ò tó lè ṣe, kérò tẹ̀ ń ró sí wa o. Àdàbí tí n bá dínà mọ́ yàn láyé, kódà ẹni tó tún jọ́ta mi, mo tún ṣínà fún. Ẹni tí mo mọ̀ pé ìkà ni, mo tún ṣínà fún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ́sí dínà tèmi nìyẹn. Kí ló dé tẹ́ ń ṣe báyìí? Àwọn oníṣọ̀tẹ̀dé ọlọ́jọ́ kẹ́mi bàbá àmúdúmọ̀ káṣí ogun ọlọ́run ní fi kankan ṣẹ̀mí ṣẹ̀mí ọ̀tá òní jẹjà yín. Wala hawla wala quwwata illa billah. Àníyàn mi sí yín, Ọlọ́run kò fi dá mi lẹ́jọ́. Àníyàn gbogbo kálukú náà sí yín, Ọlọ́run kò fi dá mi lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni, mo mọ àdúrà tí mo ṣe láàrin yẹn, mo mọ túmọ̀ rẹ̀. Àtẹni tó ṣe pé ìgbà ló jẹ́ ń pa tó fi dàníyàn pé òun máa ṣe dára pẹ̀lú yín. Ìgbà ló jẹ́ lómi ń pa, ìgbà ló fọ́ọ̀sẹ̀ lómi fún yín tí mi ṣe yàn rí fún yín. Ìgbà ló fọ́ọ̀sẹ̀ lómi tó fi dèyàn rí sí yín. Mudiru Markaz, kìí ṣe ìgbà ló fọ́ọ̀sẹ̀ mi, ìfẹ́ ló fọ́ọ̀sẹ̀ mi fún yín. Bẹ́ẹ̀ ni, èmi ò ronú kankan lọ́dọ̀ yín pé yín tara yín lóore, yín tara yín rí kinní kan. Mo lè rí tọ́lọ̀ máa kọ́ torí ẹ fẹ́ ẹ jẹ́ ní tí èyàn lè tara rẹ̀ lóore lóòótọ́ tó pọ̀. Ó lè tí ó ra àmùdírù, ó pọ̀, ó pọ̀ bí ìpẹ̀lẹ̀. Èyí tí èèwà kì í ra mọ́tò, kì í ń fẹ́ kọ́lé, ló ń fẹ́ ra kankan. Mùdírù ṣe bára lọ́dọ̀ ní kankan, mùdírù wá owó, mùdírù fẹ́ kọ́lé kankan tó wá yìí kò wáyìí lọ́hùn mi irú ẹnìyẹn rí sá. Ẹgbọ́n nǹkan tí ń sẹ́mi wí nìyẹn o nípa Mudiru Markaz ni o. Nǹkan tí ń sẹ́mi wí nìyẹn. Ọlọ́run mọ́jọ alábòsí ó sunkún èké lórí Mudiru Markaz. Òun níbi parí àdúrà ibi mọ̀ pé lórí alátàndá àtọmọ wọn mọ̀mọ́jà alábòsí ó sunkún èké lórí alátàndá àtọmọ, lórí alátàndá àtọmọ wọn.
Lórí alátàndá àtọmọ wọn.
Mọ̀mọ́jà alábòsí ó sunkún èké lórí alátàndá àtọmọ, lórí alátàndá Mudiru Markazi.
Lórí alátàndá àtọmọ wọn.
Wàláyé mọ̀mọ́jà alábòsí ó sunkún èké lórí alátàndá àtọmọ. Ẹ orin yẹn, inú ọkàn mi ló ti wá, mo sì lérò lórí ẹ, mo lérò lórí orin yẹn. Kì í sórin lásán, àdúrà ni. Ẹ tẹ́ bá fẹ́ Mudiru, tẹ like wọn, tẹ́yìn náà ò fẹ́ jẹ́ kọ́ta ọ̀rẹ́ nìyí, ẹ bá mi post ẹ̀ kí lórí alátàndá àtọmọ.
Lórí alátàndá àtọmọ.
Adébáyọ̀ mọ̀mọ́ jàlábọ̀ sí o.
Ó sunkún èké lórí alátàndá àtọmọ wọn.
Ọmọ Ádámọ̀ bàbá Ádámọ̀ lórí alátàndá
àtọmọ wọn.
Ọmọ Ádámọ̀ bàbá Ádámọ̀ lórí alátàndá àtọmọ. Ọmọ Ádámọ̀ bàbá Ádámọ̀ lórí alátàndá àtọmọ. Mudiru Markazi bàbá Ádámọ̀ lórí alátàndá àtọmọ. Ìfẹ́ mi ní ṣé ó lábẹ́bò lórí alátàndá àtọmọ. Ìkankan ò níyàwó alátàndá lórí alátàndá àtọmọ. Ọmọ Ádámọ̀ ní bàbá Ádámọ̀ ní lórí alátàndá àtọmọ. Nǹkan kan ò ní ṣe yín, nǹkan kan ò ní ṣe yín. Kìnnì kan kò ní gbẹ̀mí ẹ̀yin, kìnnì kan Alátàndá, kìnnì kan kò ní gbẹ̀mí ẹ̀yin, kìnnì kan
Kò ní gbẹ̀mí ẹ̀yin. Kò ní gbẹ̀mí ẹ̀yin.
Ìkan yìí jẹdẹ ilẹ̀ ìjòjé, kìnnì kan
Kò ní gbẹ̀mí ẹ̀yin.
Ẹnìkan èbéjò níbi tó bá bá sí, kìnnì kan Alátàndá, ìkan yìí jẹ idẹ ilẹ̀ ìjòjé, kìnnì kan kò ní gbẹ̀mí Ìkan yìí jẹdẹ ilẹ̀ ìjòjé kíni kan kò ní jẹ ẹnìkan ìbéjò níbi tó bá bá sí kíni kan kò ní.
Kò ní gbẹ̀mí ẹ̀yin. ẹ̀yin.
Àníyàn mi sí Mudiru Markaz, Ọlọ́run fi bá mi lò láti bẹ̀rẹ̀ ayé mi dópin. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí wọn náà ṣépè bẹ́ẹ̀, ṣépè bẹ́ẹ̀. I know you now, I know you people. Wallahi, I know you. You know say I know you. You gangan, you know say I know you. Wallahi, you gangan, you know say I know you. Me, I know you well well now. I don't know you don't I know you. Na you gangan, you know say I know you. I know you now. Àníyàn mi sí Mudiru Markaz, Ọlọ́run kò fi bá mi lò. Bẹ́ẹ̀ ni mo like wọn gan. Láàlì máa lé wàláàlì shay'in wàláàlì ayyi shay'in. Ọlọ́run ló mọ àdánwò, Ọlọ́run ló máa ń kọfẹ́ o, Ọlọ́run ló máa ń kọfẹ́ o. Kọ́lá bá lé tó ń padà lẹ́yìn ẹnìyẹn kò ní padà. Bí kò fẹ́ na ọmọ kó lẹ́yìn ìyá ẹ̀, bí ìyá bá tó na ọmọ gan, á tó di mọ́ ìyá padà náà ni. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́lòmíì ó sì wà nípò kó fẹ́ràn ẹni yẹn, ẹni yóò tún máa ṣoore fún, kò tún fẹ́ràn rẹ̀. Ẹnu iṣẹ́ dáhùn mo ti gbọ́ orin yẹn láyé, máa kọrin yẹn nísìn. Wọ́n ní tábà kòlóbò kòlóbà káwọ́mì wà máa làhá ẹ̀ńdáhà sùnúbù wà tẹ̀síta ẹ̀ àǹfọ̀sọ nùfọ̀sà wà máa làhá ẹ̀ńdáhà nàṣẹ́bù. Wọ́n ní máa sáka ilá límú dèmàrà àtẹ̀ àdèmàrà ha ṣáìdọ̀ rọ̀kẹ́. Ó ní tí mo kọ yìí láti almost 90 bí 1990 ni mo gbọ́ lẹ́nu iṣẹ́ dáhùn nínú kẹ́sẹ̀tì. Tábà kòlóbò kòlóbà káwọ́mì wà máa làhá ẹ̀ńdáhà sùnúbù wà tẹ̀síta ẹ̀ àǹfọ̀sọ nùfọ̀sà wà máa làhá ẹ̀ńdáhà nàṣẹ́bù. Wọ́n ní máa sáka ilá límú dèmàrà àtẹ̀ àdèmàrà ha ṣáìdọ̀ rọ̀kẹ́. Wàláì, Ọlọ́run ò ní yọ ìfẹ́ mùdúrù lọ́kàn mi. Ẹ̀ ń bá fẹ́ kó yọ, Ọlọ́run yọ ẹ̀mí ẹ̀ dànù. Ẹ̀ ń bá ń ṣiṣẹ́ mú kó yọ, Ọlọ́run yọ ẹ̀mí ẹ̀ kó níbọ̀dì ẹ̀. Níwọ̀ ẹ̀yin olórí ibú tí ẹ máa ń fẹ́ sáfẹ́ ba nǹkan tó dáa jẹun. Dandan kọ́ ni kéèyàn kí ó mọ̀ọ́ká sí kó tó jẹ́ kó tó nífẹ̀ẹ́ mọ̀ọ́ká sí náà. Ọlọ́run ló máa yẹ ọmọ Mẹ́kà tó láìkì àwọn ìlú mi. Ó dà Bilal ńkọ́? Sọ́bì Mẹ́kà ni, sọ́bì Bilal Mẹ́kà ni. Sọ́ọ́bà kan tó jẹ́ ọmọ Mẹ́kà, ó gbẹ́nu Bilal kó nu ọ̀rọ̀, ó yẹ̀yẹ́ Bilal, ojú Muhammad pọ́n sí i. Wáyé tó sọ pé wọ́n ń sọ̀rọ̀ pé ìwọ ọmọ dúdú náà ń dá sí, ìwọ ọmọ dúdú náà ń dá sọ̀rọ̀ níbo? Ẹ̀yẹ kankan ò lè gbé ẹnu ẹnìkan kó omi ọ̀rọ̀ ẹnìkankan. Ọlọ́run ló máa ń dáfẹ́. Àmẹ́ tó kù ní kù, àmẹ́ tó kù ní kù. Ó lè rò pé alẹ́ yín ó kú ọkù níjọ wàhálà kó kọ́ láti pẹ̀lú rẹ̀. Realist wọn fowó ra o. Ẹ mọ̀ gbọ́ o, ẹ̀yẹ yẹn ẹ̀ka ẹ̀ ní sísìn mi. Realist wọn kì fowó ra pé kí ẹ wà lóyà sí yàn, wọn fowó ra o. Àìmọye tí wọ́n fowó ra tí ò lóyà sáà rírí ni.